Mẹ̀tọ́ mi ọ̀, ìwà ní ọ̀ káfí kọ́. Ìwà ìbàjẹ́, ìwà ìtìjú, ìwà èrí kò yẹ ká wù láwùjọ. Ìwà ìbàjẹ́, ìwà ìtìjú, ìwà èrí kò yẹ ká wù láwùjọ wa. Bó ṣe máa ń dogun nìyí o, bó ṣe máa ń dogun nìyí o. Kò yẹ ká hùwà ìbàjẹ́ síbi gbogbo. Ẹ̀dá ayé o ọ̀dẹ̀. Ẹ jẹ́ ká kọ́mọ wa. Ẹ jẹ́ ká kọ́mọ wa. Mẹ̀tọ́ mi ọ̀, ìwà ní ọ̀ káfí kọ́. Ìwà ìbàjẹ́, ìwà ìtìjú, ìwà èrí kò yẹ ká wù láwùjọ. Ìwà ìbàjẹ́, ìwà ìtìjú, ìwà èrí kò yẹ ká wù láwùjọ wa. Owó àgbọ̀n o.
You know what? Calm down. Farabalẹ̀ kó gbọ́ nǹkan tí fẹ́ sọ. Forward bank details ẹ.
Ẹ̀dáyé iṣẹ́ ń bẹ lọ́wọ́ wa láti ṣe ọjà rẹ̀.
Yeah. Okay. Máa ṣe ₦2 million sẹ́. Hmm? Uh-huh. All right. And I'll get back to you. Bye. Cheers. Yeah, bye.
Ìwà ìbàjẹ́, ìwà ìtìjú, ìwà èrí kò yẹ
Ó yá mi kan. Ó yá, where is?
Chef. Ọ̀rọ̀ wa kàn bàbá báyìí.
Bẹ́ẹ̀ ni o.
Ibo ni Bilal wà tí ó lè dáná tó wà ń dààmú ara ẹ̀?
Àmì ìdààmú ara mi náà. Àjọ ń ṣe náà ló ti gbé fried rice lọ sí orí dining table. Ó rí pé table ti set ni.
Èmi náà rí bẹ́ẹ̀. Ṣé I expect àwọn àlejò láti White House nàbí àti Aso Rock?
Àlejò White House? Honey, ṣé rí àlejò tí mò ń expect lè ó lè ju àlejò White House. I'm telling you.
Abiyamọ, ok, tó bá wá dé, tó bá lóun láì gbogbo nǹkan tó sílẹ̀ nǹkan?
Kí ni like you know now. Favourite ẹ̀ ni mò ń ṣe.
My darling, I trust you.
Thank you so much. Gbogbo ẹ ti ready. In fact, right on time.
I trust I'll be waiting.
Everything is ready. All right,
Jẹ́ kí mi náà máa ṣe fàájì díẹ̀ nù.
All right, we are even done. We are done.
Ah, that's cool. That's All right, all right.
So, okay, pack everything. Table. All right then.
Yeah, cheers.
Okay. Ah. Okay. Ooh. So it's ready. Bilal! Bilal, ó yá, ó yá, ó yá, come and pack the rest now. Ó yá, ẹ̀hẹ̀, pẹ̀lẹ́ rọra. Ó yá, bá mi kó àwọn ìyókù náà lọ. Ó ti ṣe gbogbo ẹ̀tọ́ pátápátá. Don't worry, a máa kó àwọn plate, a máa. Àwọn ti plate, everything ti wà ṣe nígbà tó kó fruit.
Bẹ́ẹ̀ni, ma.
Ẹ̀hẹ̀, just put this other one. Plantain yẹn kọ́ ṣó ti wà Then you come back and pick this one.
Ó ti wà bẹ́ẹ̀, ma.
Ó dàbí pé àwọn cups nìkan ló kù. Ó ṣé, God bless you. Okay, wàá bá mi gbé eléyìí náà.
Wow. Oh, my darling. Oh, I love you.
My baby! How are you doing, my dear?
My baby is now, in fact, a master holder, you know.
Congratulations. Yeah.
How are you, my darling? I'm so happy
I miss you so much.
I don't miss you. Mo fẹ́ kó ṣe wàhálà púpọ̀. Ó kó wa lọ jẹun.
You know what, my darling?
What, mommy?
Àti 4 a.m. ni mo ti jí.
I'm telling you.
Tí mo ti prepare favourite.
Ọmọ mi ń bọ̀ o, ọmọ mi máa ṣe o.
You know what?
Now she's here.
You know what? Like, I can't just wait to eat homemade food after how many years?
Oh, yeah.
It's just frozen, frozen, frozen.
No, don't worry. You will eat homemade.
I want fresh chicken, you know, fresh fish and all that.
I told you, did I tell you when I was preparing the chicken?
Really?
I told you.
To the table.
Mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ bẹ̀lẹ̀ lọ. Wow. Let's go, let's go. Let's go.
Wait, I can't just wait.
Ah, Èyí ló teach me báyìí.
Yeah.
Mummy, yes, lọ gbé ìgbín yẹn wá pẹ̀lú panla ẹ̀ mà.
No, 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 no. Jẹ́ ká parí ilé ìtọ́ tá a bá ní ìdí àmà.
Exactly. Mo bí dessert yẹn wà fún pepper soup yẹn a máa mú tá a bá ti jẹ ilé ìtẹ́kùn ti lọ́lẹ̀ nínú wa, okay?
Àǹtí mẹ́tọ́ mi, ẹ ti tóbi o.
Bẹ̀láwù, mọ́mì, ẹ ń bọ́ Bẹ̀láwù gan. Kí ló dé? Ṣé òun nìkan lẹ ń bọ́ lè ní?
Hello. Table manners, please.
Okay, Daddy. Table manners.
My dear, a lè fẹ́ yẹn kù. We can't do without that.
Okay.
Ìyá bàbá kọ́ parí pàṣẹ pẹ̀lú àwọn ọmọ tó wà lórí table. Jẹun dáadáa kọ́ mi tó gbọ́.
So, what's your name?
Faith Sheriff, sir.
And you?
Olamide, sir.
Kí ni qualification wọ?
SSC, sir.
And you?
SSC, sir.
Ṣé o lè sọ̀rọ̀ ni?
SSC, SSC.
Wọ́n lè ń wáṣẹ́.
Yes, sir.
Ó fẹ́ bá a máa ṣiṣẹ́.
Daddy, why are you doing like this? We have enough housemaid in this house. We don't need anyone again. And besides, èyí tá nílé gan-an, wọ́n ṣì ń fún mi ní headache. Not to talk of you bringing another ones. Kò possible. I'm so sorry. There's no vacancy here. You know what? Bóyá kí ẹ lọ sí àwọn ilé tó wà ní inú estate pàpà. I'm sure bóyá máa gbà yín, but here, I'm sorry. If I need anyone, I'll be the one to know.
Mẹ́tọ́ mi.
Daddy.
Máa gbà yín síṣẹ́.
Ah, ẹ ṣé. Thank you, sir.
Daddy.
Mẹ́tọ́ mi. But ẹ má disappoint me. Máa gbà yín sí ọ́fíìsì mi.
No way. Daddy, no way. Eh, you know what? If you need anyone, I'll be the one to tell you, Daddy. I need anybody now. Ẹ jẹ́ kó wáṣẹ́ lọ síbòmíì, you know. Ẹ jẹ́ kó wáṣẹ́ lọ síbòmíì.
Shut your mouth. Ó yẹ kí a máa appreciate àwọn tó full grown báyìí tó ń wáṣẹ́ kiri. And look at them. Eh? For that reason, ni màá ṣe gbà yín fúnṣẹ́.
Ẹ wò ó ṣẹlẹ̀, ṣe fẹ́ gbọ́. Next time, tí bá fẹ́ wá sórí bíbá yìí, ṣe fẹ́ rí bí estate yìí ṣe rí. First of all, you go to our gate man. Ẹ máa sọ fún kó wá pè mí. Èmi ni máa sọ pé ara rí pọ̀ sí mi or not. Yes, I will be the one to tell you if you want to see my
Mẹ́tọ́ mi.
Daddy.
Ẹ mọ̀ nǹkan, ẹ bá lọ sí ẹ drop phone number ẹ fún security.
Okay, sir.
The Monday morning, ẹ máa bẹ̀rẹ̀ ṣe pẹ̀lú. Is that clear?
Ẹ ṣé, sir. Thank you very much, sir.
You're welcome. All right.
But Dad, Dad, why are you doing this? I don't like it. Ẹ bá ṣe ṣe yẹn, ẹ kò rí dínkù mi lójú àwọn girls and I told them there is no job and you insist telling them to come on Monday. Why?
Akẹ́bàjẹ́ ni ẹ. Ó mọ nǹkan kan, wúrà àwọn full grown ni ẹ tó ń wáṣọ yẹ ká appreciate wọn. Àwọn tí ò tún àbáwọn tó jù wọn lọ, wọ́n wà lórí street tó ń ṣèrànù lórí social media tó kàn sell ara wọn anyhow.
Àwọn lè wá láwọn fẹ́ ṣiṣẹ́. Ó yẹ ká appreciate wọn. Àánú ẹ̀ ṣe mí. Wọ́n lárùn adìyẹ kò máa wùdí. Ìyá tó bí ló mà ṣá. Ṣèbí wọ́n dé, ó dé ló bẹ́bà. Ó mọ̀ nǹkan tí mo went through láti take in débi tẹ́ dé. Look at you. Oh, bá a kó fàtú àwọn mọ́tò yẹn.
Ẹ sà, fóònù yín ló wà ń bẹ̀ gbà tẹ́ fẹ́ bọ́lẹ̀ lókè, ẹ̀ mú nǹkan kan dání sà.
Are you alright? Jẹ́ kí n má tó fún mi, come on.
Ẹ sà, ìgbà tẹ́ máa bọ́lẹ̀ látòkè, ẹ̀ gbé fáìlì bọ́lẹ̀ sà.
Oh, sure?
Yes sir.
Tom, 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 Tom. Okay. You have to go back. Dá mi lóhùn, come on.
Mẹ̀tọ́ mi ọ̀, ìwà ni ọ̀ ká fi kọ́. Ìwà ìbàjẹ́, ìwà ìtìjú, ìwà èrí kò yẹ ká wù láwùjọ. Ìwà ìbàjẹ́, ìwà ìtìjú, ìwà èrí kò yẹ ká wù láwùjọ wa. Bó ṣe máa ń dogun nìyí o, bó ṣe máa ń dogun nìyí o.
Ah, ìwọ.
I like the boy give to me. Back to back.
Ṣorí fọkàn wa balẹ̀. I told you pé kò sí wàhálà nínú ilé mi.
Èmi náà rí bẹ́ẹ̀ náà. Bó ṣe sọ pé kí n wá sílé, mo ní náà mi lè wá sílé. But nísìnyí, I think I'm okay. I feel relaxed.
So anytime tí bá ti call ẹ sí, make sure pé ilé ni o, mi ò lọ sí hotel wọn.
Why not? Hotel okay. This is my house now.
Exactly.
So mo kọ́ tá máa ṣe. Ìwọ dẹ̀ ló máa ṣiṣẹ́ yìí.
Kí ni?
You have to let your husband to travel for like 2 weeks so you can have enough time here with you.
Ìwọ ló mọ̀. You just ìwọ.
Ṣé gbogbo ilé agbára tí mo wọ̀ yìí, mo kàn já wọ bẹ̀ láìpẹ́.
Kó rẹ̀ sàn.
Àwọn náà ṣe àgbàdo.
Ìwọ ló mọ̀, ìṣàfihàn sílẹ̀.
Mo kàn ṣe 2 minutes lásìkò yìí.
Hello. Either ìgbà tọkọ mi travel àbí ìgbà tí kò travel, ìwọ fi yẹn sílẹ̀. Èmi ló wà lọ́wọ́ ẹ̀ ṣùgbọ́n. Ṣòrí any moment from now, wà ní kọ́ ọmọ yẹn lọ bá mi dáná fún ẹ. Wàá jẹun, wàá refuel, wàá regain energy, then wàá tún wá bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn all over.
Ó ti wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, kan tó gbóúnjẹ yẹn dé, kí kò ṣe kí ni. Kí kọ́kọ́ fún ní ìlú.
Ah, ọmọ pé ẹ̀mí láìkì yẹn ó dẹ̀ mọ́ ṣe gan.
Kò ti dé. Just hold on. Okay, hold on. Ṣoṣo kọ̀ọ̀kan ti dé.
Relax.
Wọ́n yóò ti lọ ni.
Relax.
Dúró náà, yá ṣe máa bá ṣe máa kọ́ tó.
You shall relax.
Relax. Ṣé yọ ọkọ ẹ̀?
What is wrong with you? I've been calling your number for ages and you're not picking up. Kí ló ṣe now?
I'm so sorry. Ah, mo wà silent. I'm sorry. I'm so sorry. Ṣé kò sí kí ló wá ṣe ní?
Fáìlì mo gbàgbé.
Oh.
Yeah, I'll see you later.
All right, darling.
Take care.
Okay, darling. Má bínú o.
At all.
Easy.
Ẹ káàsán.
Ah, ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ṣé Mẹ́tọ́mi wà?
Ah, kò dẹ̀ sí ilé, owó ti jáde o. Ẹ pé kẹ́ tó máa bọ̀ ni.
Actually, mo pè é, but
Nọ́mbà ẹ̀ ò lọ, so mo kàn fi bóyá kó wà lé ni mo ṣe ní kí n wọlé bọ̀ sí.
Ah, please, please sit down. Have your seat, please. Ah, so You're welcome.
Thank you. Thank you.
Ẹ má worry. Èmi náà bá sọ̀rọ̀ láìpẹ́ yìí, so ó ní òun ti wà lọ́nà lé.
Oh, that's good. That's good.
Yeah.
Thank you so much. A jẹ́ pé you must be Sis Fiyin, right? Ni mo bá sọ̀rọ̀ lórí phone.
That's right. Lórí fóònù mẹ́tọ́ mi the other time.
Oh, yeah. Mo máa ń sọ̀rọ̀ yín gan. Nice to meet you.
Same here. Òun náà máa ń sọ̀rọ̀ yín gan. In fact, nísìnyí tí mo ti rí yín, ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi ni because gbogbo pé máa ń ròyìn pé ah, my boyfriend, my this, my that. So nísìnyí tí mo wá rí, because mo kó wà picky gan. Seeing you now ó justify gbogbo nǹkan tó ti sọ.
Hey, it's a pleasure.
I must confess, you're really cute and a handsome man.
Okay, I promise I'm not going to blush. But you don't look bad yet.
Thank you.
All thanks to my dad and my mom. Good combo there.
They must really be handsome and beautiful to both of them.
Hi.
Ah, talk of the devil.
Ẹ kúlé o.
So how are you?
Baby.
How you doing?
I'm fine. How are you?
Very well.
Oh, I'm fine. It's due to pẹ́ nìyẹn.
No. Kò tí pẹ́ sí tí mo wọlé.
Oh, really?
Yeah, kò tí pẹ́, kò tí pẹ́. And o ní láti worry. Èmi gan ti mo ti bẹ́ẹ̀ keep company dáadáa. Such a lovely young man.
Thank you, sis. Besides, you never told me your sister is nice. Like, she's very good.
Oh my, she is.
Yeah.
Eh, oh, okay, baby. You're fine.
Yes, I am.
Oh, that's good. Sister mi, baby, you know what? I'll be right back. Ẹ jẹ́ kí n kàn sáré rí yín lókè.
No problem. But I was about offering him a drink kó tó wọlé. So make sure kó fún drink kó tó rí mi o.
Of course.
All right.
Thank you.
So, I'll see you later.
Sister mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ni nǹkan tí ẹ̀ ń tọ́ láti ṣe pẹ̀lú boyfriend mi sàlẹ̀ yẹn náà?
Me understand.
Ẹ understand báwo? Ṣé Spanish ni mò ń sọ ni? Wọ́n ní kí ni nǹkan tí ẹ̀ ń ṣe pẹ̀lú boyfriend mi nísàlẹ̀, sọ pé ẹ understand.
Are you alright?
Hey, how does that answer my question? A ní ìlú oníkòkò, ẹni ara ọmọ le, báwo ló ṣe jọra wọn? Wọ́n ní kí lẹ̀ ń ṣe pẹ̀lú boyfriend mi?
Okay, kí ni nǹkan tó jọ lójú tiẹ̀?
Tó jọ lójú mi. Anyways, ó jọ pé ẹ̀ ń seduce boyfriend mi.
I beg your pardon.
Ẹ nǹkan tó jọ gangan lójú mi nìyẹn. Ó máa better kẹ́ ẹ explain ara yín fún mi.
Anyway, ìwọ ṣáà ló ṣẹ̀ṣẹ̀ wọlé yìí. Ṣó wrong kó má sínlé kí boyfriend ẹ dẹ̀ béèrè ẹ, kí n dẹ̀ fi pé kí n keep company ọmọ ọlọ́mọ kó má bàa wà bored? Is there anything wrong in that?
Company my foot. Oh, so yẹn wá ní you are handsome, you are charming tí mo bá yín lẹ́nu àbí? Oh, ẹ̀ ń try láti seduce boyfriend mi nìyẹn o.
Are you alright? Ṣó sick ni? Are you sick? Do you even understand or do you even know the meaning of what you're saying? Ṣó yẹ pé ṣá?
No, I'm not sick, Fiyin. I'm fine. Listen and listen good. Okú ò ní jẹ́ ti bàbá tọmọ kó wà lálàá. Murewa is mine and mine alone. I mean, even if you don't have a suitor, my boyfriend can never be one. Yes, ó máa better kó keep off because the dangerous zone. Ṣùgbọ́n keep off! Bó ṣe rí nonsense.
Ẹ jẹ́ ká kọ́mọ wa. Ẹ jẹ́ ká kọ́mọ wa.
Raymond.
Mama.
Honestly, ó ṣe mí gan-an.
Ẹ̀ṣẹ̀ bíi ti báwo?
Ó fẹ́ sọ fún mi pé òun mọ nǹkan tó ṣe.
Kí ni mo ṣe?
I told you to come to the house. O insist pé rárá, o fẹ́ wá sílé ọ̀dọ̀.
Mama, you know the reason why.
And what's the reason?
I have so many reasons, and your husband is the major reason.
Look, I've told you several times. Mo máa ń feel safer tó bá wá sí ilé ọ̀dọ̀ mi ju pé kí n wá sí hotel lọ. Look, that's my home. Èmi ni mo mọ bí mo ṣe ń control ẹ̀. My home is right in my palm. I'm telling you. Oh, mo pé hotel tá a wà yìí, èmi gan ò safe. You too, you're not safe. My husband máa ń ṣe meeting káàkiri àwọn hotels. Tó bá lọ choose láti lọ irú hotel tá a wà yìí kan. Or if any other person bá rí mi tó rà á méjèèjì. But when you're at home, as in my house, we feel safer. Anytime I tell you to come to my house, gbà pé coast clear, no problem.
Oh, Mama, I really don't say mi Maybe I can come to your house, but your husband is still the major reason, and your children, àwọn ọmọ wà lé Ọmọ máa rí pé ta ló ń ta ni small boy tó ń tẹ̀lé mọ́mí sí àwọn ọ̀dẹ̀ ní mọ̀ pé lover mommy ni.
Come off it. Ah. Ìwọ fi yẹn sílẹ̀. Eh? It is my own business. Èmi ni mo mọ bí mo ṣe máa ṣe lé mi. Look, Raymond, when next I want to see you, it's going to be at my house.
We're still gonna look onto that.
No. It's settled now.
We're still gonna look onto that.
Níbo ni ìyá yìí lọ látàárọ̀?
When I called her, wọ́n ní àdúgbò táwọn ẹ̀kọ́ dẹ̀ pé traffic pọ̀ díẹ̀. I'm sure she'll soon be home.
Traffic.
Kọ́ ló sọ fún mi nìyẹn.
Traffic ló máa jẹ́.
Okay. Ṣé nǹkan tí lè jẹ́ wà nílẹ̀?
Sure, I made semo.
Oh.
Bẹ́ẹ̀ni sá, ṣé kan sáàbù yẹn ni? That's what Bilal.
Ah ah! Sister mi, ah! Ẹ̀yin gangan ṣe rí ẹ̀yin bá ṣe dúró, ẹ̀yin gangan náà pè ní irọ́. Ẹ má parọ́ gan ṣá. No! Ṣé ẹ̀yin lẹ ṣe sẹ̀mó yẹn àbí Bẹ̀láwù ló ṣe?
Tí màmá gba ẹ̀, ta ló ń parọ́?
Daddy, àwọn kọ́ ló ṣe o, Bẹ̀láwù ló ṣe, ẹ ti máa parọ́ jù.
Ó mọ nǹkan tó ẹni tó máa ń dáná oúnjẹ gangan. Èmi tí mò ń fún yàn ní instruction pé ṣé báyìí, ṣé báyìí, ṣé báyìí. Definitely because mo mọ bọ́ ṣe ń sọ oúnjẹ ni.
Daddy, irọ́ náà ń pa o. Irọ́ náà.
That's okay. Hey, come on! Ṣé fẹ́ máa nà àbúrò ẹ ni?
Daddy, she's rude. She's always rude to me in this house. Mo kàn máa ń wò ni.
But she's your sister. You don't have to beat her. Well, no, don't be rude to your sister. Come on, tell her sorry.
Daddy.
Shut your mouth. Tell her sorry.
I'm sorry.
Ṣẹ̀rí, ṣẹ̀rí, bó ṣẹ̀rí irú sorry tó sọ fún mi.
She's your sister, come on.
Nǹkan tẹ́ máa fi máa ride mi náà ni she's my kid sister. She's my and she will be rude to me every time. Wait, so sorry sí mi. Àti pé kò fẹ́ sọ.
Ẹ tí ará àtà bá ń ṣe bẹ́ẹ̀ sí, báwo ni wọ́n ṣe máa fẹ́? Wọ́n náà, be careful. Ẹ̀yẹn lọ sùn tí yín.
Daddy, ó dàárọ̀ sà.
All right.
Ah, I'm so tired. Kí ẹni kí ni kó wá serve yín?
Yeah.
Bilal!
Ah, Bilal!
Bilal, gbóúnjẹ wá fún daddy.
Sir.
Lọ gbóúnjẹ wá fún daddy. Ah. Oh, I'm so tired. Ah. Oh.
No, put it here, put it here.
Ṣòrí ká sọ pọ́dọ̀ mi lọ wá sí má ti lo ìgò bíi mélòó kan fún ẹ. Òun ni room service yarí látẹ̀kọ̀ wọn tí kò drinks.
Má worry, ọmọ akódé.
Kó rẹ sàn.
Mo pé tí o ti bá ti rí ẹ̀gàn pàápàá mi máa ń ṣe kí ni. Ọlọmọ mi ìṣẹ̀gàn.
That's your phone.
That's your husband.
Gbàgbé ìjà rẹ̀.
I don't just like disturbed anytime I'm with you.
Ìwọ fi yẹn lẹ̀, mi ò ní ìdá tí answer call.
Mo ti miss ẹ̀ gan lọ.
I missed you too.
Àní tí bá ti wà pẹ̀lú ẹ̀ báyìí, ó máa dà pé mo ti ṣe ní tara mi kò mọ̀ máa gbọ́ ẹ ní.
Sure. Ọlẹ́ and when you now start náà gbogbo ẹ̀ 2 minutes.
Go wọ 2 minutes ẹ wọ.
Ṣé o náà ni? Is that him still?
That is it.
Okay, wait.
Kí ló ń pè?
No, just wait. It's off now. Don't worry.
Gbélé tí sẹ́gbẹ̀ẹ́ kan.
Ṣẹ̀rífẹ́ tó ṣe, I'm now going to take my time. Ọmọ, ó ti wà lọ́nà látẹ̀kọ̀. I'm going to take my time. Má bẹ̀ ṣe.
Èmi gan máa bẹ̀ ṣeré gan.
Pátápátá lẹ́nu.
Èmi lè ní jẹ.
Ìwọ máa sọ fún ilé mi pé ẹ mi múra ẹ wá ni.
Kí ni apá
But ibi tí mo wà yìí kò ní jẹ́ kí n ṣe anything.
No, má worry, mo wà comfortable pẹ̀lú ilé.
Gbẹ́nu lọ. Abeg, answer me jọ.
Adediwura. Where are you coming from?
Mo jáde.
Ó jáde. By this time of the day? Wá gbọ́wọ́ ẹ̀.
Sorry, aago mi ò ṣiṣẹ́.
Check aago rẹ̀ phone ẹ̀.
Fóònù mi ti kú.
Adediwura. Gbọ́ra ẹ̀. Ìwọ díndín ìyàwó lé. Ó wá ń rìnrìn àrè. Ó ń rìnrìn kùnrin. By this time.
Òkìkí ọlá,
What exactly is your problem? No, tell me. What's your problem? Ṣé kí n má jáde ni? Why are you treating me like this? Bí ẹni pé ìyàwó ọ̀sìngín ni mí, ṣé àṣẹ̀ṣẹ̀ gbé ìyàwó ni mí ni? You don't want me to go out? You don't want me to flex around? You don't want me to do this? You don't want me to do that? Kí ló dé? Ṣé lè hà ni mí ni? What is your problem? Kí ló dé now?
Adédiwúrà.
Yes.
How dare you?
What do you mean?
How dare you?
O fẹ́ gbá mi ní etí. Ah! Òkìkọ́lá, you wanted to slap me.
Mommy.
Ah, ọlọ́run máa yọ ẹ́ pọ́wọ́ yẹn wálẹ̀.
Shut up, girl. Shut up.
Ah!
Are you okay?
Ọlọ́run yọ ẹ́ pọ́wọ́ yẹn wálẹ̀. Ò bá sọ pé ó lè ṣòro ẹ̀
Wà méjì.
Ẹ jọ̀ọ́.
Irú kan irú ọbẹ̀ kan.
Tó bá dé ẹ̀rọ dákẹ́ mẹ́sàn-án, wọ́n bá ẹ̀rọ mẹ́sàn-án, are you okay?
Daddy, please, ẹ jọ̀ọ́. Please, ẹ jọ̀ọ́.
Ah!
Daddy.
Adédiwúrà!
Please, Daddy, I've never seen you in this kind of mood. You're so angry, but please calm down. Eh? Daddy, please, ẹ jọ̀ọ́. Ah, I know you're very upset, but ẹ má bínú. Ẹ jọ̀ọ́, má bínú sí mummy. Torí tí òun bá ní kí òun wo dídùn ìfọ̀n, ó máa họra dé egun. Ah, I feel so sad tonight. Mo wá bọ́lẹ̀ mi àtàbúrò mi, mo rí pé raise ọwọ́ yín, ẹ fẹ́ gbá mummy. Mi ò mo mọ̀ pé ẹ kì í ṣeré èèyàn báyìí, inú ló bí yín. Ẹ jọ̀ọ́, Daddy, ẹ má ever, no matter what, ẹ má ṣeré fún ẹnì kankan. Ah, iṣẹ́ lè imagine ṣá kí n wà lé ọkọ mi. Kẹ wá kí ọkọ mi wá máa raise ọwọ́ ẹ̀ kó lóun fẹ́ lù mí.
No, that is impossible. Ọkọ ẹ máa nà ẹ. Ah no, àfi tó bá pé mo ti kú. Ọkọ ọmọ mi á nà ọmọ mi. I will never take that.
So ẹ̀yin náà wá rí báyìí pé ẹ̀yin ní right àti raise ọwọ́ yín sókè pé fẹ́ gbá mú mi no matter what. Ṣé ẹ mọ̀ kọ́kọ́ tó máa ń perú àwọn ọkùnrin bẹ́ẹ̀ ni?
She caused it.
I know, but Kò sí bí inú bá ṣe lè bí yín tó, ẹ lè máa na obìnrin.
Ọmọ ẹ ló fà á.
Wọ́n ní ọkùnrin àtọkùnrin ló yẹ kó máa face ara wọn. Ọkùnrin tó bá raise ọwọ́ ẹ̀ sókè pé òun fẹ́ gbá obìnrin, coward ló máa ń perú wọn. And I know my dad is not a coward. Please, Daddy, I'm sorry. On behalf of mommy, please, just calm down. Everything will be okay. Má bínú, ẹ jọ̀ọ́, Daddy.
My dear, mo ti ní sùúrù.
I know.
Nítorí ẹ ní. It's because I love you. Eh? Mo lè fẹ́ kí a jẹ. But mo dẹ̀ yóò worth it.
I'm sorry, Daddy.
She's not a good woman.
I know, but you are a gentleman. Ẹ má yẹ kí mummy máa provoke yín. Please, Daddy, will you do it for me? Promise me. No matter what, you will never raise your hands to mommy, please.
I promise.
Thank you.
I will never do that. Thank you, my love.
Mummy, kí ló tẹ̀yìn náà pé báyìí? Ṣe bẹ́yìn náà lè máa sọ fún wa pé ìjà kò mọ̀kún kì í rìn dé ọ̀sán. Fine, mo mọ̀ pé fàájì ń ṣàn ni. Bó ń gbà tẹ́lẹ̀ pé ilẹ̀ tí ń ṣe lóye kẹ́yìn náà ti make move. Ìyẹn ò ní jẹ́ kí ọ̀pọ̀lọ́ tí ò lẹ́yìn kó máa ṣẹ́gìrì sí yín lára. Ẹ wò, mummy, ìjà tí mo jà ń bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́, ìjà ẹbí ni mo jà. Just that I can't stand dad beating you up.
Beat me?
Yes. Okay, ẹ wọ́n sìn tó bá dijọ́ mi, ẹ ní fún mi lọ́rọ̀ sọ náà. Now, mommy, promise me that you're going to change. Promise me.
Okay, I promise.
Is that a promise? For real? Yes. You know I love you so much.
I love you too.
So nísìn, ṣé ẹ fẹ́ sùn yàrá tí mi ni àbí ó ẹ máa padà sọ́dọ̀ ọkọ yín jẹ́jẹ́?
Wọ́n máa sùn.
No way! Mommy, go to your room. Go to your husband's room. Kò jọ.
Ohun tí ó dá kò dá ní. Ohun tí ó dá kò dá ní. Kò dá mà ní jẹ́ ọ́. Ohun tí ó dá kò dá ní. Kò dá mà ní jẹ́ ọ́.
In fact, mi ò tí ẹ expect ẹ rárá rárá rárá. Something you didn't plan for. Àṣà mọ̀ pé a máa pàdé ra wa mi báyìí lé ni.
Oh yes, but then kí ló dé tẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ mi? Èmi ló yẹ kí mi máa dúpẹ́ lọ́wọ́ yín náà. As a matter of fact, ṣé ẹ fẹ́ evaluate the value owó tí mo fi clear bills yẹn àti odidi ọmọ tẹ́ fẹ́ fún?
You're right, but at the same time, I still need to thank you. God bless you.
Amen.
Bẹ́ẹ̀ ni o, àti ẹ̀ lè dúpẹ́ tán bó ti ẹ̀ já sí pé mo ti ń gbórúkọ yẹn ó lọ fà bọ̀ eléyìí tí mo rí yìí for real ó múre wá lóòótọ́. Nǹkan tẹ́mi kàn máa sọ ni pé Àbúrò wa òun ṣe ọmọ ìyá, ìyá ò gbọ́dọ̀ jẹ́ o.
Ah, ṣebí mo ti gist ẹ̀ pa boy is a gentleman to the core. Ọkàn mi balẹ̀ kí mẹ́tọ́ mi máa wà ó.
Tiẹ̀ beautiful. Oh, hey, hey. Wọ́n sọ bẹ́ẹ̀, mo dẹ̀ tún bá bẹ́ẹ̀. Really? Ah! So, ìwọ, o fẹ́ fi fine boy, fine malato, jẹ́ ṣé àbúrò kò jẹ́ tẹ̀gbọ́n, kò possible. Àbúrò abálọ̀rọ̀ títí ẹ̀, àti òṣì, àti ìyá, mo ti máa gbọ́ tí pé mi ò believe ni. So, ọkọ ti tán lu àbí?
Ẹgbẹ́ ló ń bá sọ̀rọ̀.
Ẹgbẹ́ òṣì wo, tàbí lẹ́gbọ́n ìyá, tàbí lẹ́gbọ́n dáadáa. Ọ̀rọ̀ kan fẹ́ mọ́. Boyfriend tèmi lọ́wọ́ tó fẹ́ fẹ́. Kò possible, mi ò ní gbà fún ẹ. Oh, ṣé ẹ lọ jẹ́ sọ fún ẹ, o ò lè rọ́kọ fẹ́. O ò lè rọ́kọ fẹ́ mọ́ nílùú. Shut up your mouth. What's wrong with you? Àwọn òwe ló ń sọ̀rọ̀ tó ń ṣe bla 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 bla, ṣọ́ọ̀fì ṣe ẹ́ ni. Ẹ jọ̀wọ́, ìwọ ló sọ̀rọ̀ sí. Èmi ni wèrè, ìwọ ló sọ̀rọ̀ sí lọ. Àǹtí ẹ̀ ló gọ̀ o. Òun náà stupid tí ò lè bá wí, máa gbá ìwé, máa lù ẹ̀ jù. Ó ti tó bẹ́ẹ̀. Jọ máa lù ẹ̀. Ìwọ́dà, mo wá ẹni orí. Jọ please, I don't have the time. Ṣé bí wọn ló lẹ́gbẹ̀ẹ́? Ṣé wọ́n kò sí ẹ̀yẹ́ tó ẹ̀ ọ̀rẹ́ yà kọ́? Ṣé wọ́n lẹ́yìn? Ah! Ikú tí bàbá yín fà, ara yín máa kọ́. Kò possible. No, it's not your spec. Ọ̀rí wọn, ọ̀rí wọn, ọ̀rí wọn, ọ̀rí wọn. Bẹ́ẹ̀ sọ fún ẹ àwọn orí burúkú ẹ̀yọ̀. Ọ̀rẹ́ rẹ̀ wọ́n fẹ́. Sọ́rí wọn, ikú tí wọ́n fẹ́ fà, wọ́n lè máa kọ́. Wọ́n lè máa kọ́. You are very useless.
Mẹ̀tọ́ mi, má gbàgbé gbogbo ọ̀rọ̀ tí mo bẹ̀ sọ, pàápàá jùlọ ọ̀rọ̀ láàrin ìwọ àtẹ̀gbọ́n ẹ̀ Fìyìnfolúwa. Mẹ̀tọ́ mi, mi láì bóyá treat girl yìí kó dà o. Ẹ̀gbọ́n ẹni lẹ̀gbọ́n ẹni. Ṣé o mọ̀ pé tá a bá tarí alẹ́ ẹni lọ́pọ̀, á ríra lọ́wọ́n o. Nígbà tí wọ́n ń treat Fìyìnfolúwa ẹ̀gbọ́n ẹ̀ tó ń treat ẹ̀ báyìí, báwo ló fẹ́ kí ará àta kó respect ẹ̀gbọ́n ẹ̀? Kódà kí ló rà ń gbé ẹ̀gbọ́n náà? Kí ló dé tó fẹ́ fún ní respect tó deserve?
Ẹ wò, àǹtí, kì í ṣe pé mi fẹ́ respect wọn, but wọ́n ti bàjẹ́ jù, wọ́n lè lójú kòkò.
Gbẹnu fún ṣe ṣùtọ́ ṣùtọ́ kọ́tà yín sọ́nsìn nìyẹn o. Kí wọ́n máa jábọ́ lẹ́nu ẹ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ bàjẹ́ lójú kòkòrò. Ṣọ́rọ̀ nìyẹn sẹ́ni tó ju ní lọ. Ó rí daddy yín àtẹ̀mí ni, ó rẹ́gbọ̀n mi àtẹ̀mí bá ṣe ń ṣe ni. A máa respect ara wa, máa respect wọn, àwọn náà lè respect mi padà. Ah ah, kí ló dé? Mi mọ tó ti rí tiẹ̀.
Ẹ ó dà, mo ti gbọ́, máa change.
Ti gbọ́ oníbàjẹ́ ẹjọ́ fíbílẹ̀ jáde.
Ah, mo ní máa change. Mi ní sìn yìí o.
Ah, ó ní sìn mi.
Ó yẹ ẹ máa sìn.
Òun tẹ́tì mi nìyẹn. Má sìn mí. Mi ì blame ẹ. Ẹ̀gbọ́n mi tó bẹ̀ ń jẹ́ ni. Gbogbo nǹkan tó bá ṣe goes. Kò ti gbọ́.
Máa change now. Ẹ jẹ́ ìsìn mi ní sìn yìí mọ́.
Ó dà má sìn.
Fìyìn. Fìyìn Fọlúwa Àyìnkẹ́.
Daddy, I'm with you, sir.
Ọmọ àfa Àyìngìn tó mú wọlé wọ̀lú Èkó. Ọmọ bọ̀ǹdẹ̀bọ̀nù tùrẹ̀ wúrà. Ìyá mi, sùúrù lérè. Wọ́n ní ohun tó ṣàkàlàmàgbò tó fi dákun ẹni rínrìn. Tírú ẹ bá ṣẹyẹ gúnugún, ó máa wo kúkú mórí ẹ̀yìn ẹni. Yeah, there is limit to woman endurance. Mo mọ̀ bó ti endure, but still calm down. Ní sùúrù fún àbúrò ẹ. Ó mà ṣe ọ́. Mo mọ̀ pé mi mo fa ọgbọ́n rẹ́dẹ̀rẹ́dẹ́ tójú ẹ̀ ń rí. Mo ò dẹ̀ dídé fà á nítorí ìfẹ́ tí mo ní sí ẹ ni. If not for you, má ti fi léyìí lẹ̀. Fún mo fẹ́ kí ìyà jẹ ẹ́. Fín, ìwọ ni màá bẹ̀ ẹ́. Sùúrù lérè. Ọ̀dẹ̀ lórílẹ̀ ayé wa. Kò ń ṣe ọ̀dẹ̀ bí kò máa játọ́ lẹ́nu o. Ọ̀rọ̀ mi ò yẹ. Just calm down. Learn how to be very flexible. Èrè wà ń bẹ.
Thank you, Daddy.
Wo, nínú ẹ̀yin méjì tí yẹ ẹ bí, as in you and your little sister, ìwọ ni mo nífẹ̀ẹ́ jù. Ìwọ gangan lẹ́yìn lójú mi. Mo lè ṣe anything for your sake. Irú ẹnìkan tí mo ń ṣe. Má bínú, my dear. Fàbúrò ẹ mọ́ra. Kò ní sùúrù. Ìgbẹ̀yìn ló máa ń dún lóko àdá. Ṣùgbọ́n my dear.
Ẹ ṣé gan, thank you, Daddy.
Fìyìn Fọlúwa Àyìnkẹ́.
Thank you.
I trust you. Dúró ná.
Ṣé o ní boyfriend ni? I've never seen you with any man. What is wrong with you, my dear?
Daddy, actually, mo ní, it's just that me.
But come on, talk to me. You're like my best friend.
I have, but I don't know how to tell you.
That is good of you. Ah, I'm not proud. Bring him home. Ah, ṣé o máa pàdé ọkùnrin lẹ́gbẹ̀ẹ́ mọ́tò ni? Ah, come on, mo wálé, mo fẹ́ rí.
I will invite him.
Ó ṣe ìyá mi. Ọmọ sánsán bíi owó, pupa là ń tà. Ẹ́ Àyìnkẹ́ tọkùnrin kò lọ́nà tí gbogbo wọn dúró ta ni pé tí èmi bá fílẹ̀ àfikún kú síbẹ̀. Ẹ́ ìyá mi Àyìnkẹ́. Come on, come on, hug daddy.
Okay, I will invite him.
Yeah. Jẹ́ kó tètè wá, okay? Okay. So, lọ get omi fún mi. Yeah. Mama ẹ̀ ta ló dá.
Oh, Daddy, wọ́n làwọn ń bọ̀. Mommy!
I'm here, sorry. Ẹ má bínú, wọ́n fi wọ́n ṣàwọn kọ̀ọ̀kan. Bàbá mi, Sorry, my darling.
Ẹ kú ìjókòó.
Sorry, my darling. I'm so sorry.
Dá wa dúró.
I am very sorry. Mo ń ṣàwọn kankan lókè. Ẹ má bínú.
Friend follower. Mom ẹ̀ ti dé. You have the floor.
Thank you, Daddy. Mommy, Daddy, I meet fiancé mi, Olatubosun Akintayo.
Oh.
Bosu?
Yes, dear.
Meet my parents, Engineer and Mrs. Oyewo. Okay. Then, that's my naughty baby sister.
Hello.
How are you doing?
Ẹ pẹ̀lẹ́ mọ́.
Ẹ pẹ̀lẹ́, káàbọ̀. Ẹ̀yin gbogbo ilé ń kọ́, ṣàlàáfíà náà wà?
Everybody wà.
Olúwa ṣeun, you're welcome.
Oh, sister Metomi.
Ṣé wà okay?
Ah, ọmọ olúwo ni rẹ?
Ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí.
Oh! Ògbómọ̀ṣọ́? Ìlú Ṣọ̀ún nìyẹn. Oh, that's cool. Ah, Ògbómọ̀ṣọ́.
That's nice.
Iṣẹ́ wo ni rẹ ń ṣe?
I'm a banker. I work with Standard Aviation.
Oh, that's lovely. Ah, torí pé ọmọ mi ó mójú lọ sọ́jà. Èmi gangan ló jọ.
You can say that again, sir.
Oh, that's good. Ó ń ṣiṣẹ́ bí as cashier, àbí?
Not at all. I'm a branch manager.
Wow.
Branch manager. Wow. That is good. Good to hear. Oh, ẹ̀yin ọ̀gá nìyẹn o. Our daughter is gonna bring money.
Oh, yeah. You can say that again.
Àwọn ọmọ mi àti daddy ńkọ́?
Daddy mi sì wà láyé, but mo ti lose mommy mi 2 years ago.
Oh, so sorry about that.
So sorry, sorry.
Oh, pẹ̀lẹ́.
Yeah.
I'm so sorry about that. Huh? May her soul rest in perfect peace.
Amen. Pẹ̀lẹ́.
Kò easy kí n lose parents. Huh? Pẹ̀lẹ́. My last question. Ìwọ àti ọmọ mi, ṣé relationship yín ṣé a normal relationship tó ń ṣẹlẹ̀ ń sìn, you know what I mean? Orí street, everything dẹ̀ máa kú síbẹ̀. Àbí o fẹ́ furthermore, like o fẹ́ mú ọmọ mi lọ sórí altar?
Daddy, ní agbára lọ́wọ́ Ọlọ́run àti àtìlẹ́yìn mummy, mo fẹ́ fẹ́ tán pátápátá ni.
Oh!
That is so good to hear.
Honestly, I am really proud of you. Tíyàn bá ní ọmọ tí tó ṣe nǹkan tíyàn fẹ́, inú ẹ̀ máa máa dùn.
Honestly, honestly, I'm so
Ọlọ́run ọlọ́jọ́ ẹ̀ ní àwa ṣe ẹ̀ méjì ní ọ̀rẹ́ àdá ìkàlẹ̀. A fún yín ní ọmọ alálùbáríkà, ọkùnrin, obìnrin, ìbejì làǹtìlanti.
Kódà ìbẹ́ta.
Ok, mọ́ mi ti sọ pé ẹbí bẹ̀tà.
See, àyà mi gbé, ẹyin mi gbà.
I trust you.
Anyway, Mr. Ọlátúbọ̀sún, ọ̀rọ̀ mi ò pọ̀. Nǹkan tèmi kàn máa sọ ni wípé Olúwa ṣe ẹ̀yin méjèèjì lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀.
Àmín.
Ẹ̀yin Ọkùnrin ni yín, màá fẹ́ kẹ́ máa ṣe jẹ́jẹ́ o.
Yeah.
Ṣe mọ̀ pé àwa obìnrin at times a lè má gbé wa obìnrin jẹ. Ẹ tó bá ti fẹ́ rí bẹ́ẹ̀, just take it easy, ṣe gbọ́.
Mommy, he's super cool. He's not troublesome at all.
Èmi gan rí wọn bẹ́ẹ̀, it's very cool.
Wo, nǹkan tèmi kan fẹ́ sọ ni pé Uncle Bọ̀sún, ẹ máa wá rí mi later. Ó ní àwọn code kan tí máa fún yín pa sister mi.
Look at you. Ẹ ó ti yé mi, ó yé mi.
Má dà lóhùn.
A máa ra lẹ́sà.
Bó ṣe ń wo yẹn wà very naughty gan. Very extremely naughty.
No. Kóòdù yẹn yé mi.
Ah, ó ga o, ẹ ti yà sáré understand ara yín nìyẹn. Kò burú o, Madam Code.
Mommy.
Àbí Sister Koda dẹ̀ ni. Ṣé bá dẹ̀ dìde kẹ́ lọ rọ sister ẹ̀ lọ́wọ́ kẹ́ ṣe wọ́n lálejò?
Ẹ má worry, èmi gbogbo ni máa dé oúnjẹ tẹ́.
Baby of the house.
Daddy, thank you, mommy.
All right, darling. Ẹ pẹ̀lẹ́. And please get him something to drink o.
Bọ̀sùn, ó mọ wa obìnrin o. Tó bá ti ṣe, wá fẹjọ́ sùn mi.
Ọmọ mi tẹ̀ ní.
Okay?
Ẹ Bísọ́lá, ó yá sọ̀rọ̀. Ṣebí mẹ́tọ́ mi tó ń dúró dé látàárọ̀ náà ló ti wà bí báyìí.
Ẹ ó ń dúró dè mí kẹ́? Kí ló ṣẹlẹ̀? Ṣé kì í ṣe wípé a ti ṣe ẹ̀yin ìyá báyìí?
Kò máa sẹ́ni tó ṣẹ̀ mí. Ó kàn jẹ́ wípé akin tó ní bá gbé ká má tó ní bá ní sọ̀rọ̀. Mo fẹ́ pè ṣàkíyèsí nǹkan tó ṣẹlẹ̀ ní Italy last time. To be frank with you guys, I am not happy with you. Kódà náà, báwo ni mẹ̀tọ́ mi ṣe máa bá sister ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀? I mean, ẹ̀gbọ́n ẹ̀. This is wrong. Mẹ̀tọ́ mi, tí wọ́n bá lè bá sister ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀, kí ni káwọ̀ ọ̀rẹ́ ẹ̀? Tá bá bẹ́ẹ̀ gbẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀, kí ni káwọ̀ ọ̀rẹ́ ẹ̀, kí ni ká ṣe? Àmì kí ni wọ́n fúnra ẹ̀ máa ṣe tá bá bẹ́ẹ̀ gbẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀? No sọ̀rọ̀ náà. Well, anyway, mi ò rí ẹ bá rí ṣá. Kò sí lọ́wọ́ ẹni tó jàmàlà tí ò ṣọwọ́. And you, ṣé mo kúrò ló dá gbogbo wàhálà yìí lẹ̀?
Hey, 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 hey! Hold it right there. Kí ni mo ṣe? Kí ni mo dá sílẹ̀?
Òun bí mi pé kí ló dá sílẹ̀. Ìwọ kọ́ ló pe mẹ́tọ́ mi pé kó wá ni. Ṣé wọ́n kọ́ ló pe é ni?
So, kó má pè mí àbí? Kó rí irú nǹkan báyẹn kó dẹ̀ má jẹ́ kí n mọ̀. Is that what you telling me?
Kí ló rí? A jọ wà níbẹ̀ ni. Kò rí kankan, kò rí nada, kò rí kankan. Ó dá gbogbo ẹ̀ sílẹ̀. Ìwọ wá jọ wá fọ́ gbogbo ẹ̀ lójú.
Ẹ bó ṣe fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀ yẹn gan ló dà. Ah, ṣé wo mọ̀ pé má fòkó mi dáná? Ọjọ́ kan lèèyàn máa ń kọ̀ ni. Tí ò bá ṣe bẹ́ẹ̀ yẹn, ó ti gọ̀gbé for life nìyẹn. And of which gbogbo àwọn tó bá ti wà opportune láti jùyàn lọ náà ti jẹ́ bí elder sister, tó jẹ́ bí ẹ̀gbọ́n. Ó máa sọ̀rọ̀ àwọn di principality and power sí wa lọ́rùn nìyẹn. Ọ̀rẹ́ mi, bó ṣe ṣe yẹn gan ló dáa.
Ṣé wo ló sọ yìí? Dá mi sí. Ṣé kò tó fẹ́ máa kọ́ nìyẹn? Anyway, tó bá kéde ṣe fẹ́ máa live life yìí nìyẹn, máa yẹra fún yín dẹ̀.
Ó better kó yẹra fún wa, kó dẹnu jìnnà sí wa. Ah, Bísọ́lá, kí ni problem ẹ náà? Mo sọ pé mi ò like nǹkan. Èèyàn kan wọ́n sọ pé nǹkan yẹn gangan ló like láti máa ṣe fún mi. Ó wá ní kí n gbà. Hell no, mi ò ní gbà. Kó kúrò ní ẹ̀gbọ́n mi, kó jẹ́ mọ́mísí mi, máa yẹ̀yẹ́ wọn ni. Of course, tí èèyàn bá fi ògùn dán ọmọ ìyá ìwò, ọba kan ní mọ̀ bó ṣe rí lára. Wò ó Bísọ́lá, ṣo fẹ́ gbọ́? Ó máa better kí oníkálukú rin ìrìn ẹsẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ because you're just too dull for my liking.
What? Are you talking to me? Èmi ló máa bá sọ̀rọ̀. You mean I'm too dumb for your liking?
Just go fucking down. Who the hell are you?
Kò sí problem. Bọ́ mo jẹ́ fẹ́ kó yí ẹ. Ọlọ́run ò ní jẹ́ kó bọ́ sórí fún ẹ kó tó yí ẹ.
Ó máa bọ́ sórí fún ẹ tó bá dàbí èpè. Ìwọ nuisance rádaràda yìí. Ah ah, ààrẹ tún jẹ̀kọ̀ ọ̀bùn. Ọ̀bùn tún dẹ́kọ̀ ẹ̀ kéré. Abeg get the fuck up. Ṣé fẹ́ ṣọ̀rẹ́ gan mọ́?
Ó ṣàmì èèyàn lọ. Kò yé mi. Tó bá yé, ó máa jára ẹ̀.
Ọ̀rẹ́ mi kò lè yé lè gbọ́, ó ti bọ́. Wo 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 ọ̀rẹ́ mi, ṣé ká ṣe gbé jù tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan? Ọ̀rọ̀ kan tó wà very very important ni mo wá bá ẹ sọ.
Kí tún ló ṣẹlẹ̀? Ọ̀rẹ́ ò yé mi mọ́ báyìí.
Ọ̀rẹ́ mi, Sister Fìyìn ti fọ́ mi lẹ́nu.
Wọ́n fọ́ ẹ lẹ́nu? How now?
Dámísí, ẹ̀gbọ́n mi ti mú boyfriend wá sílé. Tó bá rí bọ̀bọ̀ ẹ̀, bọ̀bọ̀ ẹ̀ set jù, ó cute like mad. I can't just stop staring at him.
Ah, ẹ̀ tó bá cute tó fine, ṣó fẹ́ fine ju Múre wá lọ ni?
Ẹ́ dá padà ọ̀rẹ́ mi, mo rè wá bá wò, báńkà ní Bọ̀sùn. Tó bá rí bọ̀bọ̀ yìí ti fine jù. Ah, ọmọ nǹkan tó ṣẹlẹ̀, ó kò tí ẹ̀ wù mí kí nǹkan tí ẹ fẹ́ kí Fìyìn lè mọ bó ṣe ń rí lára.
Nǹkan tó fẹ́ dálẹ̀ ṣàgbára ẹ̀ máa kà. Ẹ́ ṣàgbára ẹ̀ máa ka gbogbo nǹkan tó fẹ́ dá sílẹ̀ kan tí understand.
Má sọ mọ́. Èmi tí mo ti gba nọ́mbà bọ̀bọ̀ bí mo kò ṣe máa ẹ́ńtà ẹ̀, nǹkan tó kù fún mi
Ah, ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. Mẹ̀tọ́ mi.
Ohun tí ó dáa kò dáa ni, ohun tí ó dáa kò dáa ni, kò dáa mà ní jẹ́ ọ́.
Ah, mẹ̀tọ́ mi. Mẹ̀tọ́ mi, báwo ni ṣe wà pa? Ẹ̀gbọ́n ẹ̀ ńkọ́? Mẹ̀tọ́ mi, wọ́n mo bá wí náà.
Ìwà ìbàjẹ́ lẹ́
Idris! Idris!
Ma!
Bọ́ síbí, bọ́ síbí, bọ́ síbí.
Olúwa mi o.
Jọ̀ọ́, torí Ọlọ́run, kí ni idiot yìí, nuisance yìí, kí ló wá ṣe nílé popsi mi? No, I need to know. Kí ló ṣe etí ẹ̀ mi?
Àǹtí, ẹ dákun, ẹ má bínú, nítorí pé mo rí pé ọ̀rẹ́ àǹtí yín ni, torí ẹ̀ mo fi ní kàn wọlé.
Orí ẹ̀ ti dàrú, you're so stupid. Ṣé orí àbọ̀ wá bá lọ́wọ́ mi? Jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé kọ́ńkọ́ń ilé sí kò kí ń ta yín dín ni? Àbí ẹ̀ níṣẹ́, ẹ wà jobless? Now listen and listen good. I don't ever want to see your freaking filthy leg inside my daddy's house again. Ṣé ti gbọ́? Àníwọ́, ìjọ ti máa fi yé.
Lọ́nà ọjọ́ òní wọn mọ ìfẹ́ gbọ́n náà. Èmi ló lánú gbàgà ló sọ fún bẹ́ẹ̀ mi ní idiot. Ṣé orí mo stupid gan?
Jọ, ta ló sọ̀rọ̀? Ṣé o gbọ́ tí èèyàn kan sọ̀rọ̀ sí? O gbọ́?
Orí pé o lẹ́kọ̀ọ́, màá dẹ̀ kọ́ nǹkan tí mo fi jù ẹ́ lọ, màá fi hàn ẹ́.
I don't have your time. The next time tó bá fi lè wá síbí báyìí, I swear to God, máa fi ọlọ́pàá gbé ẹ ni. Àníwọ́, ṣé ojú tí mo dì yìí kí n tó là, walk this thing out of my house.
Yes, mẹ̀tọ́ mi, èmi ní idiot.
Àǹtí, ẹ ojú.
Sórí ẹ̀kọ́ tó gbọ́ yẹn, mo máa kọ́ ẹ̀, wá dẹ̀ gbọ́ by force.
Àǹtí.
Ọ̀dẹ̀ kúrò lọ́nà.
Mẹ̀tọ́ mi ọ̀.
Sir, mo ní kí n béèrè pé kí ni nǹkan tẹ́ tún fẹ́ tẹ́ need, cause oríṣiríṣi nǹkan la ní. A ní assorted meat, a dẹ̀ ní catfish, a ní goat meat náà. So anything tẹ́ bá fẹ́, gbogbo ẹ̀ ló wà.
Ok, mẹ̀tọ́ mi, kí ni wà àti ọ̀rẹ́ ẹ fẹ́ jẹ?
Sir? Ah, àwa okay, àwa okay for now.
Ẹ wà okay?
Yes, àwa okay for now.
Ẹ sure?
Of course.
Ok, ẹ sister, ẹ máa rí tó bá sì máa jẹ́, a máa pè yín later. Okay.
Uncle Bosun, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Yes. Ṣé lóòótọ́ lẹ love sister mi?
Irú question wo ló ń bí mi? Ah, ṣé lóòótọ́ ni mo love sister ẹ̀? Ìyẹn tó jẹ́ ìyàwó mi.
Of course.
Ah, ó mọ̀ náà, ó mọ̀ pé mi ò lè fi ẹ̀gbọ́n ẹ̀ ṣeré.
Ah, that's good. In that case, ẹ jẹ́ kí n jẹ́ yín sí nǹkan kan. Ẹ wò, next week ni birthday sister mi. Mo dẹ̀ fẹ́ kí mi àti nka put heads together ká ṣe surprise birthday fún wọn, because bó ṣe wà yẹn, ah, wọ́n máa ń like kíyàn fún wọn ní real surprise. Inú wọn máa dùn, wọ́n dẹ̀ máa appreciate ẹ̀ gan. How about that?
Mẹ́tọ́ mi.
Sir?
Kí ló dé tó fẹ́ máa mú mi ṣeré? Ṣé òun test mi wò ni? Òun sọ fún mi ń sìn pé o fẹ́ mọ̀ bí mo ṣe nífẹ̀ẹ́ ìyàwó mi, àbí kí ló fẹ́ try láti ṣe? Ẹni tí mo mọ̀ yìí pé January ní birthday ẹ̀. Yes, January 29. So wá ń sọ fún mi ń sìn pé next week tá a wà nínú April, òun ní birthday ẹ̀. Ọ mo fẹ́ kó sọ mí, ìyẹn ò jẹ́.
Nice one. Ẹ wo, anyways, èmi gan pull legs yìí ni.
Ó better.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi àti sister mi, a máa ń sọ̀rọ̀ yín gan. Yes, a máa ń sọ̀rọ̀ yín gan. Ẹ bọ́dẹ̀ ṣe wà yẹn, kò sígbà tí ẹ lè ṣe surprise fún ìyàwó yín náà.
Má jẹ́ ká fi surprise birthday sí, jẹ́ ká wá nǹkan míì tá a máa tag ẹ lé lórí.
Anyways, bó ṣe wà yẹn náà, ṣe tẹ̀lé sister mi bó ṣe wà yẹn, tí yóò bá ṣe irú nǹkan báyẹn fún wọn, wọn kì í appreciate ẹ̀. Yes, wọn kì í appreciate kí yóò ṣe irú nǹkan báyẹn fún wọn. Bó dẹ̀ ṣe wà yẹn, ah, sister mi ò kì í ní true love sí yàn at all. Wọn ò love yàn rárá. Ẹ bọ, ah, mo jẹ́ kó yé wọn pé ẹ̀yin pé èèyàn gidi ni yín. Ẹ wò, boyfriend tó ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, ẹ gbaná fi lé ọ̀bọ yẹn kúrò nílé wa. Yeah.
O mean ẹ?
Of course. Ah, though mo jẹ́ kó yé wọn pé ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà yìí, pé èèyàn gidi ni yín. Wọ́n dẹ̀ ní ẹ pé kí ni nǹkan tó special nípa yín, just that pé ẹ kò ní change díẹ̀ lọ́wọ́. Wọ́n ní, ah, no, bí Uncle Bosun ṣe wà yẹn is a very nice person. In fact, wọ́n dẹ̀ tún nice gan. Wọ́n dẹ̀ ṣe wà yẹn pé spec tèmi ni wọ́n bọ̀. That's the talk for another day. Mo kàn jẹ́ kó yé wọn pé nice gan, pé èèyàn gidi ni, kó má ṣe báyìí bọ́. Wọ́n ní, ah, Bọ̀sùn bá wò ó pé àwọn ẹni tó nǹkan manage ẹ̀ mọ̀, but wọn kì í love bó ṣe wà yẹn. Yes, sister mi ò kì í love. So ẹ mọ̀ nǹkan tá a máa ṣe, ó máa ní àwọn gift items kan tí wọ́n máa ń love. So tí má ṣe tán sìn, máa send ẹ̀ sórí WhatsApp yín, bóyá tẹ bá rà fún wọn from time to time.
Bóyá wọ́n dẹ̀ lè ní change of heart, because sister mi ò kí n love bó ṣe wà yẹn. Mo sọ fún wọn títí títí pé, ah, Uncle Bọ̀sún, èèyàn gidi ni wọ́n, but wọ́n ní rárá ò kíní kan. Bóyá tí wọ́n bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rà fún wọn, wọ́n lè fall in love pẹ̀lú yín. How about that?
Oh, okay. Okay, thank you very much.
Yes.
Ẹ ṣé. Ẹ ṣe ti ṣetán láti take nǹkan àbí báwo?
I know. I should be okay for now.
Ó dàbí ẹni pé mo rí pé ìwọ ló fẹ́ máa tijú. Ẹ sister, ẹ̀yin ẹ má tijú o, èmi ò kì í ṣàlejò fún yín o, ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́.
I know more okay, sir.
Yeah, she's okay. A ti wà okay. And the thing is, èmi àtọ̀rẹ́ mi àti ẹ̀ ń lọ sí ibì kan tẹ́lẹ̀ ni mo kọ̀ pé kí n sáré pè yín kí n dẹ̀ wá rí yín kàkọ́ sọ àwọn ọ̀rọ̀ tá a fẹ́ sọ ni. Yes.
Ẹ bóyá kí n sìn yín nígbà yàrá.
No, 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 no. There's no need for that. You're fine. You're okay. We can just go on our own. Yes.
Okay.
Yeah. All right, sir.
Òwe àgbọ̀n lọ́mú arọ ẹ̀rọ kò tá a bá sọmọ pẹ́ o lọ́pẹ́ àsọmọ ní fi san o. Ẹ̀dáyé iṣẹ́ ń bẹ lọ́wọ́ wa láti ṣe ọjà rẹ̀.
Ọ̀rẹ́ mi, ó rí bí mo ṣe enter bọ̀bọ̀ yẹn ni.
Mi ò rí rárá. Kí ni? O ò enter ẹ̀rọ mi tí ẹ̀rọ kó ń jẹ́ scope ẹ̀.
Kò sẹ́ni tó máa mọ̀.
Are you serious?
I'm serious. Ó rí bó ṣe ń wù ẹ́. Tó ń wù ẹ́ bí pọ́lọ́ nǹkan ló ṣẹ̀dẹ̀ tó ń wù ẹ́ tí kà tẹ̀gbọ́n. I'm not sure the guy is into you.
Ọ̀rẹ́ mi, ìwọ má worry. Bó ṣe máa kọ́kọ́ ṣe nìyẹn. Wọ́n máa ṣe bẹ́ẹ̀ pé nǹkan tó ń sọ yẹn kò wọ orí wọn. Irọ́ dẹ̀ náà ń pa. Sórí bó ṣe wà yẹn, private place ni ọ̀rọ̀ ti máa ń wọ orí wọn lọ́pọlọ. I know how to get people like him.
Okay, I hope so, sha. I hope it's going to work out the way you.
Dami sí then for hand mi. Watch out for part two.
Òwe àgbọ̀n o lọ́mú arọ ẹ̀rọ kò tá a bá.
Sister, ṣé ẹ dẹ̀ ṣọ́ọ̀pù yẹn lọ́ọ̀bọ̀n kò sùn?
Of course na, irú question wọn ni.
Ayé mi, ayé mi, ayé mi, ayé mi, tẹ̀mí bá mi. Sister mi, ṣé ẹ rí èmi àti ọ̀rẹ́ mi, a kò lọ fún drink up ni o. Bí mo ṣe rí boyfriend yìí nìyẹn. Ah! Bó ṣe bẹ̀rẹ̀ sí ní lọ́mọ gẹ̀rẹ́ nìyẹn. Bó ṣe ń lọ́mọ ni wọ́n ń kiss ẹ̀. In fact, gbogbo àwọn tó wà ní environment yẹn, bó ṣe dojú bò wọ́n nìyẹn. Mo kàn ní, ẹ́ boyfriend sister mi rí, ẹ gbà mí. Mo bá ní jẹ́ n tẹ̀sáré mú fóònù mi kí n ṣe fídíò. Mo kàn ní, ah, má jẹ́ kí n bánu sister mi jẹ́, jẹ́ kí n resistance tí mo wá fi ẹnu sọ fún yín, jẹ́ kí n wálé kí n wá sọ fún yín. Ah, nǹkan tí mo rí lè ní ó ní agbára. Ah, sister mi.
O lè sọ pé Bọ̀sùn lórí.
Ah, ṣé mi wọ́n ní dá boyfriend yìí mọ̀ ni? Ìgbà tó ojú ò máa dùn mí, I'm not blind.
Ta ni girl yẹn náà ṣe, báwo ni girl náà ṣe?
Ah, ẹ ti bọ̀rọ̀ jẹ́, sister mi, tí ẹ bá rí girl yìí, ó fine like mad, ó cute bí. Ẹ wò, ṣé ẹ rí bí mo ṣe wà yìí tí mo fine jù yín lọ yìí, bẹ́ẹ̀ ni girl yẹn ṣe fine jù yín lọ. Ó fine tó jẹ́ wípé, ah, mo kọ̀ wọ́n pé ẹni tó lè run orí ọkọ sister mi crazy lélẹ̀. Sister mi, girl ti fine jù.
Ó ti tó, ti tó. Mo ti gbọ́, kò sí wàhálà, ó ṣe gan.
Ẹ wo, kò ṣe fẹnu sọ.
Wọn ló ti tó sẹ́.
Ẹ má bínú. Ọkùnrin. Ọkùnrin.
Bọ̀sùn. Anyway, mo máa pè é sìn.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ sister mi, ní sùúrù. Mi ní kẹ́ má pè wọ́n, but ẹ má involve me. Please, don't just let him know I know anything about this issue. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ yọ mí kúrò ńbẹ̀. Ah, kò tí ì tán, sister mi.
Ó ti tó ẹ̀, kí ló dé?
Ẹ ó dáa, ẹ jẹ́ kí mi lọ change aṣọ mi. Mo kọ́ ẹ mọ̀ pé
Ó ti tó, please. Ah.
Ẹ má bínú.
Ẹ ló fi yìn.
Bọ̀sùn, Bọ̀sùn, ṣó ipò olórí burúkú ayé àtọ̀run ni ẹ? So èèyàn báyìí ló jẹ́. Àbí so ìranu orí burúkú òṣì tó ń ṣe káàkiri, ò wá ní ìtújú kankan mọ́ dípò bẹ̀ sí ń gbóríṣiríṣi obìnrin káàkiri, gbogbo ayé wá bẹ̀ sí ń wẹ̀ láwò àwò òsùnkún òwò rẹ̀ láwò rẹ́rìn.
Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Kí ló ṣẹlẹ̀?
Ṣé wọn rí ẹni? Ah, wo sórí ṣó ló ya wèrè ni, màá jẹ́ kó rí crate, màá jẹ́ kó mọ̀ pé nígboro yìí, má rò pé torí pé gbogbo oṣù tó ṣe máa kàn fẹ́lẹ̀ máa lọ bẹ́ẹ̀. Ah, máa bẹ́ẹ̀ fa wèrè. Ṣó ló ya wèrè ni, ìwọ kan wàá rí crate ní ìta sọ yìí, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, èmi àti àmàjọwọ́ ṣòkòtò kan náà. Ṣó lórí olórí burúkú ọkùnrin ni ẹ ṣe ọkùnrin, ẹ ṣe lójú ti báyìí, ẹ ṣe máa ṣe ya níranù báyìí ná.
Fi yín ò dé farabalẹ̀. Ta ló ń pòkò bànújẹ́ fún ẹ?
Onínàbì, onínàbì ni ẹ, Bọ̀sùn, onínàbì ni ẹ. Ah! Ojú gbà mí tì fún ẹ. Ṣọlá oní craze ni, you go see craze. Ṣùgbọ́n.
Fìyín cut fún mọ́ mi létí.
Ah! Àbírú tìjú wo nílé báyìí sí wá dúró ọ̀rọ̀ tí mẹ́tọ́ mi sọ sí mi ṣẹ́jú ẹ̀ wá ni. Ẹ́
Àwọn wo ló lọ sọ ìsọkúsọ fọmọ yìí náà? Fìyín bá mi sọ̀rọ̀ bí ẹni pé ó ń bọ́ ọmọ ọ̀dọ́ nílé ẹ̀ sọ̀rọ̀. Kí ló fà gbé eléyìí?
Mẹ́tọ́ mi ọ̀, ìwà ní ọ̀ káfí kún. Ìwà ìbàjẹ́, ìwà ìtìjú, ìwà ẹ̀rí kò yẹ káwù láwùjọ. Ìwà ìbàjẹ́, ìwà ìtìjú, ìwà ẹ̀rí kò yẹ káwù láwùjọ wa.
Ta ló dúró sí mi? Kí ni reason tó ṣe wọlé? Adé wọlé náà, ó lè dúró síta.
Kí ni tiẹ̀ nú ẹ̀? Mo ní kí ni tiẹ̀ nínú ẹ̀ tó fi sọ fún pé mi ò lè wọlé? Mo gbé mọ́tò mi wá síbí. So tí ma fẹ́ wọlé, mi ò mọ̀ pé kí n wọlé fúnra mi. So ní láti máa force mi pé kí n wọlé ẹ̀ ni.
Àwọn neighbors máa lè máa gbọ́ ẹ̀ náà, ń pariwo
Mo fẹ́ kọ́ gbọ́ ni. Tó nígbà tí wọ́n ṣe tiẹ̀, ìwọ òwò yẹn pé nǹkan tó ń bá mi sọ lórí fóònù kò polite àbí? And then jẹ́ kí n wọ̀n ẹ̀ nílé ayé ẹ̀, nílé ayé láyé ẹ̀ tó máa fi kú, má bá mi sọ̀rọ̀ tó bá mi sọ lórí fóònù lánàá ẹ̀ mọ́. Má bá mi sọ̀rọ̀ ẹ̀ mọ́. Níjọ́kíjọ́ tó bá bá mi sọ̀rọ̀ ẹ̀ again, nǹkan tó lérò ni màá ṣe fún ẹ.
Ṣé response tó yẹ kó fún mi lélẹ̀? Adúrú gbogbo ọ̀rọ̀ tí mo sọ sílẹ̀ fún ẹ, nǹkan tó yẹ kó sọ fún mi lélẹ̀, wá dìbò bẹ̀rẹ̀ sí constitute nuisance. Kí ló fẹ́ káwọn neighbors máa sọ?
Ó mọ̀ ẹ́, mo kò ní gbọ́, mo dẹ̀ mọ̀ kó ní gbà, but mo tún láti wọ̀nù ẹ̀ níjọ́kíjọ́ tó bá tún bá mi sọ nǹkan tó bá mi sọ lórí fóònù lánàá ẹ̀, ilé máa ga jù ẹ lọ. Mi ò dẹ̀ ní báyìí kébì àti ẹ̀ má fẹ́ra mọ́. Simple.
Wá ò lè wá bí àkọ́ máa pariwo. Hello. Kí ló ṣẹlẹ̀ ń sìn? Bó ló ń lọ náà? Ó dẹ̀ ní sùúrù for good. Dúró tẹ.
Má máa bàyẹ̀ jẹ́ o, má máa bàyẹ̀ jẹ́ o, mẹ́tọ́ mi dákun ronú sí o.
Kí ló tún wá sínú ilé mi? Yes.
O máa ní láti ní sùúrù. Mo ti ní kó má bínú. Sórí gbogbo bójú tó ń lò yìí kò lè dá ojú ọ̀rọ̀ rú mímí lójú o. Jẹ́ kí n béèrè nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ náà. Okay, má bínú pé mo sọ̀rọ̀ rudely sẹ́ lórí phone, but let me ask my question because I need an answer.
Ok, mo ń gbọ́ ẹ.
Ṣóòótọ́ ni wípé lánàá about 4 to 5 p.m. wọ́n rí ẹ pẹ̀lú obìnrin tí wàá tẹ̀jọ́ ń ṣèranù ní bá àtẹ̀jọ́ gbéra yín lọ sí bá? That's all I want to know.
Jọ sọ fún mi, ṣé nǹkan tó fẹ́ bí mi léèrè nìyẹn tó ṣe ń pariwo mọ́ mi lórí fóònù?
Ok, kò tó torí kí ọkọ tí mo fẹ́ fẹ́, my fiancé, kọ́ máa sọ fún mi pé ó ń ṣe rubbish níbi ìta gbangba níbi táwọn èèyàn ti ń wò ó, ẹni ọkọ tó ti mọ̀ mọ́ mi, báwo ojú wo ló fẹ́ káwọn èèyàn máa fi wò mí?
Ok, mo ti gbọ́.
Ṣóòótọ́ ni àbí irọ́ ọlọ́pàá mọ́ ẹ?
Tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ mọ̀ nìyẹn, lóòótọ́ ni mo wà níbi tó sọ yẹn. Obìnrin.
Ìwọ?
Yes. Ó ṣe fara ẹ̀ balẹ̀.
Ó wà pẹ̀lú obìnrin?
Fara balẹ̀.
Tẹ́lẹ̀ ní ẹjọ́ ń rọ fáńdù ara yín báyìí tó yẹ pé wọ́n náà ń kọ́ mọ́ra wọn ṣe.
Ìyẹn àfikún ni. Ẹni tí mo wà pẹ̀lú ẹ̀ kò kì í ṣèyàn tó mọ̀.
Ẹni tí mo.
Yes, your family mo wà pẹ̀lú ẹ̀, àbúrò ẹ̀ mẹ́tọ́ mi, òun lèmi àti ẹjọ́ jókòó síbi tí òun sọ yẹn. Kò dẹ̀ sí nǹkan tó ń jọ mọ́ pé à ń rọ fáńdù ara wa. A jókòó, ó jókòó tiẹ̀, a dẹ̀ ń ṣe fàájì, ó dẹ̀ ń bá mi sọ̀rọ̀. Ẹni tó dẹ̀ ń sọ yìí náà, ọ̀rọ̀ ẹ ló ń bá mi sọ. Yes, ọ̀rọ̀ bí èmi àti ẹ ṣe máa close tí ò ní síjà láàrin èmi àti ẹ, tí ìfẹ́ wá dẹ̀ máa ṣe kí ni tó máa smooth, nǹkan tó ń bá mi sọ nìyẹn.
Àbúrò mi.
Àbúrò ẹ.
Mẹ̀tọ́ mi.
Ó jẹ́ kí n mọ̀ wípé tí mo bá fẹ́ fẹ́ ẹ̀gbọ́n òun, àwọn kankan ni mo máa ṣe fún ẹ láti máa dùn ẹ́ nínú. Ara àwọn nǹkan tó sọ fún mi pé kí n rà fún ẹ ni pé àwọn nǹkan tó máa ń like tó jẹ́ choice ẹ̀, ìkànnì ẹ̀ lè.
Mi ò ti like àwọn nǹkan yìí.
Ó ṣe kí ni?
Àní mi ò like nǹkan tó send tó fi wọ́n yìí. Besides, ọ̀rọ̀ tó sọ ìyá mi lẹ́nu gan o. Ṣó lè believe pé mẹ̀tọ́ mi náà ló jẹ́ kí n mọ̀ pé ìwọ àtobìnrin wà níbì kan?
Mẹ̀tọ́ mi? No, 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 má dàrú mọ́ mi lójú. Mẹ̀tọ́ mi?
I'm telling you.
Ní àbúrò ẹ̀.
Òun ló fa gbogbo ìpè tí mo pè tó bá yẹ bóyá kàrà mọ́ ẹ̀ fún mi pé à ẹ̀ tẹ́ fẹ́fẹ́ ẹ wà pẹ̀lú obìnrin.
But Wáyé tó máa sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn? Èmi àti mẹ̀tọ́ mi àbúrò ẹ̀ lájọ jókòó síbi tó sọ fún ẹ yẹn, àtúnfi ọ̀rẹ́ ẹ̀ kan tọ́jọ́ jókòó, ìyẹn dẹ̀ dájókòó, kò dá sí nǹkan tá à ń sọ. Later àtàdẹ̀ parí, àjọ move kúrò níbẹ̀ ni anybody wá bá mi bẹ̀ náà.
Baby, má worry. Sórí gbogbo ọ̀rọ̀ rẹ̀ ó ti yé mi. Mẹ́tọ́ mi. Kò sí problem. O baby, jọ̀ọ́ nítorí Ọlọ́run, má bínú, please, I'm sorry. Má bínú.
But jẹ́ kí n má parọ́ fún ẹ, òun náà ti bínú jù o.
Má bínú.
Òun náà ti máa ní sùúrù náà.
You know I love you. I know. Ara mi ò gbá ní pé ọkọ tèmi fẹ́ fẹ́ obìnrin kan wá ń kó mọ́ra ń tà.
Ṣé mo ti ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹ?
Ó ṣe bọ́tọ̀ mọ́ rẹ ọkùnrin bọ̀ ó yá, má bínú.
Ibi tọ́rọ̀ yìí dojúkọ kò sẹ́ni tó máa mọ̀ ibi tọ́rọ̀.
Mẹ́tọ́ mi, kí ni gbogbo rubbish tó ń ṣe yẹn tó bá mi try yẹn? Are you mad? Kí ló lọ ṣe lọ́dọ̀ boyfriend mi? Tell me, kí ni kò tó lọ ṣe lọ́dọ̀ boyfriend? Kí ló wá lọ síbẹ̀? Ẹ́ wọ́n mo bá yìnbọn kó dá mi lóhùn. Ṣé mi ni mo bẹ̀ sọ tó ń pàtó? Are you okay?
Fíyìn!
Wọ́n ní kí n lọ sí lọ́dọ̀ boyfriend mi ò lè sọ̀rọ̀ ni. Wọ́n mo fẹ́ wọ̀n ẹ̀ ni. Jẹ́ kí ni jẹ́ the first and the very last time tó máa ever sọ pé ó fẹ́ wá boyfriend mi lọ. Yes!
Fíyìn, are you actually talking to me? Hey, anyways, ọ̀rọ̀ ẹ lè sí. No! Bọ̀sún yẹn máa ju ẹ lójú gan o. So torí Bọ̀sún ló ṣe ń pariwo tó ń fẹ́ fún mi pé mo dákú báyìí. Anyways, Bọ̀sún yẹn is not my spec.
Okay.
Yes, kí mo fẹ́ fi Bọ̀sún yẹn ṣe? Bọ̀bọ̀ tó rí dàgẹ̀rẹ̀ dọ́rọ̀ yẹn, èmi ò ní ìdẹ̀.
Okay.
Bọ̀ ká wáyé pé mo ní ìdẹ̀ ni, kò sí bàbá ńlá kú bàbá anybody tó lè stop mi láti.
Oh, tó bẹ́ẹ̀ mo ní o, tó bẹ́ẹ̀.
Shut up! Hello! Daddy, can you imagine?
Shut your mouth! How dare you talk to your elder sister like that?
In fact, I'm coming for you, idiot!
Daddy! Daddy, Daddy, the only reason I'm keeping quiet is because you are here. Tí mo bá dín pẹ̀lú mẹ́tọ́ mi tán, ah, oh God.
Calm down.
Ṣé ibò yín bá mi sọ̀rọ̀? Ṣé mo ṣe ẹgbẹ́ ìdájọ́?
Can you calm down?
Ah, oh my God. Okay.
Kí ló ń ṣe ẹ́? Àdùnní, kí la fẹ́ sọ tó láàlè sọ nù lé? Come on.
Ẹ wo bọ̀dá mi, èèrà pọ̀ létí ọpọ́n.
Èèrà?
Pọ̀ létí ọpọ́n.
I don't understand.
Kì í ṣe ọ̀rọ̀ tí gbogbo ayé láti bá wa gbọ́, pàápàá jùlọ ìyàwó yín wà nílé.
Huh?
Bẹ́ẹ̀ni.
Okay.
Bọ̀dá mi, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ láàárín yín àti ìyàwó yín gan?
My wife?
Bẹ́ẹ̀ni, mo ti ń notice àwọn ìwà kan, pàápàá jùlọ lọ́wọ́ ìyàwó yín tí ìyàwó yín ń wù. Kì í ṣe ní, kì í ṣàná. In fact, ọ̀rọ̀ yìí ti ń kọjá ọ̀rọ̀ 3 months ọmọ tèmi ti ń notice o. Mo wá wonder pé kí ló lè máa ṣẹlẹ̀ láàárín bọ̀dá mi àti ìyàwó wọn tí àwọn máa máa rin àwọn ìrìn ìdọ̀tí báyìí. Bọ̀dá mi, ibi tí mo ti ń rí ìyàwó yín àtàwọn tí mo rí ìyàwó yín pẹ̀lú kò bọ́ sí ìdọ̀tí ńlá gidi ni. Bọ̀dá mi, ìyàwó yín ṣe ṣìnà, wọ́n tún wá ṣe ṣìnà nìyẹn. Ṣìnà dọ̀tí, àwọn ọmọ wíníwíní, àwọn ọmọ onídọ̀tí, àwọn ọmọ tó ṣe gbọ́dọ̀ rí mú ìyàwó bọ̀dá mi kò possible. Ẹ̀mí bàgbà ti dé. Tó bá jẹ́ pé ó ní nǹkan kan àbí ibi tẹ́ kù sí gẹ́gẹ́ bí ọkọ lọ́dọ̀ ìyàwó yín, ìbábúrò yín mo jẹ́, confide in me, àjọ wá solution sí. So that bí ìyẹn ló jẹ́ kí ìyàwó yín máa wò tá kó máa ṣe ránù, kó máa ṣòṣì bí ẹran aṣẹ́wó tó máa ṣe.
Shut your mouth! How dare you? Ṣé àbúrò mi ni ẹ́? Adunni, are you truly my own sister? Ó wá ń sọ trash nípa ìyàwó mi, my own wife, ìyàwó tó fi tọrọ fọ́kọ. Look at me today. I'm a rich man. I've got all it takes. Ọlá ìyàwó mi ẹni. Ìwọ wá débi, ó wá sọ blah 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 about my own wife. Oh, honey!
Kí ni bọ́dá mi, kí ló ṣẹlẹ̀? Mi ì fọwọ́ kàn. Láti bàtí mi àti ìdúró síta, mi ì fọwọ́ kàn.
Better.
Mi ì fọwọ́ kàn.
Kí ni nǹkan tó fẹ́ sọ gangan? I'm listening. Talk!
Mo níyàwó yìí mò ń jẹ́ sè.
Ah, that's good. Oh, enjoy meal tó jẹ́ àbí? That's good.
Bàjẹ́.
Gbà mí nù.
Yes, sir.
Living room.
Dá mi sí ojú rẹ rèé. Ọ̀dà ṣé bójú ṣe rí rèé tá a fi ju òbí lọ́dẹ̀ èdè ọ̀dà.
Ẹ̀rù bá mi má bínú, ṣe rí òkè òun ni ò járí tì bí yìí.
Tí mo ń pòwe yín náà nù ọ̀dà kí lè wá bá wa.
Ṣe rí ọ̀rẹ́ mi ni mo mú wá. N sì ti sọ fún pé tá a bá ti dé bíbá ẹ̀, tá a bá sunkún wọlé, a máa rẹ́rìn jáde.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìwọ náà ẹ máa rẹ̀ sọ̀rọ̀ fún wọn.
Bàbá, ìyà kan mà ló fẹ́ jẹ mí. Tí ìyà yìí bá dẹ̀ jẹ mí, ó máa jẹ mí gbé ni. Ọmọ ìyá mi, ọmọ bàbá mi gangan ló wá wò pé boyfriend mi tèmi nífẹ̀ẹ́ sí ló wá ń hun òun gangan. Kéde máa wo, ó ní boyfriend tí ó lẹ́ni tiẹ̀ tó ń fẹ́ o. Àmọ́ bó ṣe fojú rí boyfriend tèmi báyìí, ó yẹ fọ́ọ̀lì lọ pé àfi ńlá bọ̀bọ́ ìṣà ló ń fẹ́ fẹ́. Láti gbá ìdẹ́ni mi tí rójú ọkọ mi ńlẹ̀ mọ̀. Bàbá ẹ̀ ṣàánú mi, má yẹ kí ìyà jẹ mí gbé.
Dákun, ṣé ẹni tó ń sọ yìí tí bá gbọ́ yé, ìyá kan náà bàbá kan náà ló jọ bí?
Bàbá, ọmọ ìyá kan náà bàbá kan náà lèmi àti ẹ̀. Ẹ ṣàánú mi.
Ah, ọmọ alágbára o, ìkà mà lèèyàn o, kò sì rọta lájọ bímọ lára. Ẹ wò mí, irú ìjà tèmi mọ́ ń fẹ́ gbèrè o. Èmi ò mọ́ ń fẹ́ kí ọmọ tó bá súnmọ́ mi, n ò mọ́ ń fẹ́ kí wọ́n fìyà jẹ. Ẹ dákun, kí lẹ fẹ́ ká ṣe gan?
Ah, ẹ ṣé bàbá. Mo fẹ́ gba nǹkan mi padà. Boyfriend mi mo fẹ́ gbà padà, kò jù bẹ́ẹ̀ lọ.
Fẹ́ gbọ́kọ rẹ padà.
Mo fẹ́ gbọ́kọ mi padà.
Ìyún ló kéré jù, ìyún ló kéré jù.
Ah, bàbá, tẹ bá dẹ̀ lè ṣe fún mi, màmá wa dúpẹ́ o.
Tí n bá ṣe fún ọ, mo rò pé dá mi sí òròyìn mi fún ọ ni. Èmi ní èèyàn bẹ́kún wọlé èmi kọ́ mọ̀ bẹ́ẹ̀rìn jáde. Mò ń bọ̀, mò ń bọ̀.
Ṣé bàbá.
Ògùn rẹ o, abẹnú gọ̀ǹgọ̀. Odù méjì mo fi ṣe, wọn ò yà oníkan nù rẹ̀. Ó gbè fónfó lóhun náà ń pè é. Bẹ́ẹ̀ ni, so orógbè òun, ó gbè fónfó lóhun mo fi pè lóore. Bó wá ṣe wà yìí, ẹ̀bù ní bẹ́ẹ̀nu rẹ̀ tó bá ilé mú ọ̀rọ̀ ra lé díẹ̀ sójú rẹ̀. Tó bá ilé fojú kàn pẹ́rẹ́, tó bá dọ̀rùn kó ọ lápá rẹ̀ ọ̀gùn sí.
Ah, bàbá ẹ ṣé, bàbá ẹ ṣé,
Ọgbà ọtí ọwọ́ àlàáfíà rẹ ni ó fi gbà á.
bàbá ẹ ṣé o.
Yóò bá ọ lára. Pàwọ́dé mọ́, pàwọ́dé mọ́. Ọ̀yá, ọjù sínú àhámọ́ rẹ̀. Wọ́n ti gbọ́kọ̀ rẹ padà, fọkàn rẹ balẹ̀.
Ah, ẹ ṣé bàbá o, màá wá dúpẹ́ o, màá wá dúpẹ́.
Ẹ ṣé o, ẹ ṣé.
Lẹ́
Bàbá ẹ ṣé. Ẹ ṣé bàbá. Ah, máa padà bàbá wá dúpẹ́.
lẹ́.
Bàbá ẹ wò, ẹ gbà. Mo tún máa padà wá, màá tún wá fún yín.
Ah, ẹ tún fẹ́ fáwọn orúmọlẹ̀ lówó, èmi kọ́ lẹ fún o. Àwọn orúmọlẹ̀ lẹ fún lọ́wọ́.
Ẹ ṣé bàbá, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ
Ọmọ tá a bá
Yóò
ṣé bàbá.
bí nílé rẹ̀, ìwà ìrẹ̀ la máa tọ̀ lẹ́yìn.
bá yín lára mu.
Èéfín ni wà o, kò ṣe é bò pamọ́, yóò padà wá rú. Màmá kò rí ẹni méjì gbára wọn, ò dẹ̀rọ̀ ti bí o.
Kí ló ṣe? Wait, tell me about lóyún ṣe báyìí now. This is unfair now. What kind of treatment is this? That's John Joy. I've called you several times. Oh, pick call me. The only time so mistakenly pick it. You just ended the call like that. After a while, I called and your number wasn't connected ever since then. Ah, tó bá dẹ̀ yẹ pé mo ṣẹ̀ ni, wọ́n sọ fún mi pé okay, fine. Home, you messed up. I mean, mo ti ṣẹ̀, má dẹ̀ bẹ̀, má apologize. But also anything for me now. How am I supposed to know? Am I a witch?
Excuse me. Murewa, what exactly is the problem? No! Ṣé màá sọ pé at your age, o ò lọ́pọlọ lórí ni?
I don't get.
You don't get. Okay, fine. Òun pèèyàn. Òun pèèyàn severally. Mi ò pick call. Why did you just let me be? Why are you frustrating my life? Why are you disturbing me?
Wait, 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 wait. Nǹkan kan ò yé mi bíbá yìí o. I thought something happened. Ló ṣe pick call me and it's very obvious now that okay, inú ń bí ẹ. Now, kí ni nǹkan tí mo ṣe tí ó ń dánú bí ẹ? You tell me and I will apologize to you.
Murewa, I can see you're sick. You're sick upstairs. Now listen and listen good. Sorry, in fact, wo environment yìí dáadáa. The next time tó bá ti fi lè wá síbí báyìí, ọlọ́pàá ni máa pè fún ẹ. Yes, in fact, ta ló ṣí gate fún ẹ náà?
Wait. Wait, well, okay, fine. Ó ti yé mi. You're obviously angry for something I do not know I did wrong. At this point, I beg you, jọ̀ọ́ torí Ọlọ́run, má bínú sí mi. Mi ò mọ nǹkan tí mo ṣe lóòótọ́, but I apologize.
I've had enough. I've had enough of you. Please, just leave. Leave! Mi lè fẹ́ fà rí ẹni báyìí mọ́. Ṣó ti gbọ́?
Aṣọ lè tó yẹn ni.
Idiot. Ta ló ṣí gate fún ẹ gan? Bàbá
Okay, fine, fine, fine. I would leave. I would leave. Mo rí pé inú yìí ń bí ẹ. I would leave, but I will come back tí inú ẹ bá ti rọ̀.
Tó bá ti yá, ọ máa lọ. Ẹ tó, I'm coming. Kí ni mo ṣe?
Mẹ́tọ́ mi.
Mo sọ wípé o ṣe kọ́kọ́ fún mẹ́tọ́ mi ju àlàyé tó ṣàlàyé fún mi lọ.
DJ, ṣé mo fẹ́ parọ́ fún ẹ? Mi ì lè parọ́ fún ẹ náà. Ó ṣe rí ni mo sọ fún ẹ yẹn. Àtijọ́ tó dídí pé mi àti ẹ̀gbọ́n mẹ́tọ́ mi ti pàdé ní báyẹn báyìí. Àtijọ́ yẹn ni mo ti wọ wàhálà lọ́dọ̀ mẹ́tọ́ mi. Man, mo mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe at this point in time o. Mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe o.
Girl, biological sister. Kò wáyé kó le tó yìí náà.
Ìwọ náà sọ bẹ́ẹ̀. Ìwọ náà sọ bẹ́ẹ̀. Kàtẹ́ wá sọ pé nǹkan kan wà láàárín èmi àti ẹ̀gbọ́n ẹ̀ sìn, wá sọ pé okay, fine now, between you and I, máa já ẹ sí pé kì í sí o. Something dey between me and her, but kò sí nǹkan kan láàárín wa.
I definitely wá tiẹ̀ gbé mi débẹ̀ nù. Ah, I remember the last time you and I we had discussion about this. You were like, ó ti mú ẹ délé.
Yeah.
Àwọn parents ẹ dẹ̀ mọ̀ ẹ́.
Of course.
Mi ní nǹkan tó bá lọ bá àwọn popsi ẹ̀ kó explain fún wọn at least tọ́rọ̀ bá kó jẹ́ ká tó bá àwọn àgbàlagbà náà lè máa sábà so they will know what to do.
Kò dẹ̀ máa wò ó, mi ò lè dá dédé rò pé this is the next action tó yẹ kí n take, but then pé ti sọ́ọ̀sì náà, I'll give it a consideration. Bẹ́ẹ̀ kí n lọ rí wọn. I mean,
Best option so far ni for now.
Ah.
Báyìí pé ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ ti ṣe é ni, á lè open up fún wọn, wọ́n dẹ̀ máa bá wọn settle ẹ̀. Ah. Kí ni plan ẹ nírọ̀lẹ́?
Bọ̀bọ̀, I'm planless. I swear, man.
You do, you see dey think am, guy, cheer up.
Hey, calm down. Má worry now, come on. Okay, èló lówó náà? 100 million, right? Okay. Máa send 110 sí ẹ. Would that be enough? But that's so far about now. What's the problem? You know what? I will get back to you, okay? I need to talk to my daughter.
Are you on the phone?
Oh, yeah. Come in. Okay, cheers, bye. My dear.
Ẹ wo mẹ́tọ́ mi àti Túbọ̀sún. Ẹ wo position táwọn méjì jọ.
What?
This really breaks my heart. I can never believe pé mẹ́tọ́ mi lè ṣe orúkọ báyìí fún mi tó dẹ̀ mọ̀ pé ní tí mò ń fẹ́ nìyẹn. Daddy, I'm so sad.
Come on, come on, calm down. Listen, you see, this is what I call life experience. Lóòótọ́, èmi mo encourage ẹ pé ọmọ dáadáa ni, pé ọkọ ló jẹ́ sí ẹ, pé o máa fẹ́ ẹ, ó níṣẹ́ dáadáa lọ́wọ́. Mo rí pé wà responsible, mo ṣe ń aṣọ ẹ̀ pé ó máa fẹ́ ẹ. But èyí tọ́lọ́run fẹ́ ń kọ́, tọ́lọ́run bá ní kò ní fẹ́, kò ní fẹ́ ẹ nìyẹn.
Mo daddy, nǹkan tó dùn mí jù ni wípé látijọ́ tí mo ti ní relationships, mi ò ever rí ọkùnrin tó serious, tó níṣẹ́ lápá, tó dẹ̀ wà responsible bí Bọ́sùn. Ẹyọ kan tí mo jẹ̀jẹ̀ wá rí òun ni mẹ̀tọ́ mi mọ̀ pé òun máa ṣe irú nǹkan báyìí fún mi. It's quite painful, Daddy. Honestly, I'm not happy. I'm not.
Àyìnkẹ́, come on, stop crying. I don't like seeing your tears. Àyìnkẹ́, ọmọ sánsan bí owó, pupa là ń tà. Má bínú ìyá mi, calm down. I need to tell you a story. A story you will never believe. It is about me and your mother.
Mommy.
Ṣó lè believe pé màmá ẹ̀ gbogbo yamayama tó ń ṣe, tó ń kọ́kùnrin káàkiri, tó ń gbọ́kùnrin wá sínú ilé mi, gbogbo ẹ̀ ni mo mọ̀.
Mommy.
Yes.
Mommy. Ah.
Ṣùgbọ́n pé mẹ́tọ́ mi tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ tó believe pé biological sister ẹni, she is not my own daughter.
Biological daughter.
Daddy.
Yes.
Oh my God. Oh my God.
But mo ní láti gbà á. All because of you. Because I love you. You are all I have. And I love your mom. Tí n bá gbà yẹ ẹ lọ́jọ́ náà lọ́hùn, gba oyún ọmọ àlè yẹn, níbo ni wọ́n máa wà lẹ́nu? I did all that because ọkùnrin ni mí. Mo ò dẹ̀ fẹ́ kí ilé mi wó. Àwọn Yorùbá sọ̀rọ̀ wọn pòwe, wọ́n ní olórí ilé tí ilé bá túmọ̀ lórí, òun ló lẹ̀bi ọ̀rọ̀. Níbo ni mo fẹ́ fojú sí? Pé igi àkọ́ṣẹ́ mi ó wá di rádaràda. Ojú mẹ́rin ò tí ì rọmọtọ́ ká máa sọ èmi nìkan. For your own sake, mo ṣe accept oyún yẹn. She is not my own biological daughter.
Okay.
You're my only daughter. Reason tí mo fi ṣe will mi, all my properties, I mean everything I've owned in my life, on your name. Mo kàn fi mọ́ mi ẹ̀ ṣe patch up ni.
Okay, Daddy.
Do you understand life now? Yes. But I need to tell you something, my dear. Nǹkan tí fẹ́ kó ṣe fún mi, inú mi máa dùn tó bá lè ṣe.
Okay, Daddy.
You have to leave this country as soon as possible. Ó ní nǹkan tí mo fẹ́ ṣe. As soon tí n bá ti accomplish plans mi, then you come back home.
But Daddy, mo realize ní ẹnujọ́ mẹ́ta yìí wípé passport mi ti expire.
Oh, that is not a problem. Come on. It's a thing I can handle.
Ẹ rà sá.
Ah, Adunni Ade.
Ẹ jọ̀ọ́, ta ló ń travel o? Hello, my darling. I'm fine. How are you? I'm fine. I'm fine. Ẹ jọ̀ọ́ bọ̀dá mi.
Adunni Ade.
Ta ló ń travel o? Bó lẹ tún lọ o?
Àbúrò ẹ̀ náà ló ń travel.
Bó lẹ wá lọ o?
Daddy mi kọ́ ni kí n kàn lọ enjoy ara mi holiday.
Mọ̀ pé tọmọ bá ṣiṣẹ́ dáadáa, tó bá wú àwọn òbí ẹ̀ lórí, mo á compensate ẹ̀. Mo fẹ́ kó lọ ṣọ́lẹ̀dẹ̀. Yeah.
Ah, èyí wù mí o. Ẹ kí wá ní problem báyìí?
But we have a problem. Passport ẹ ó ti expire.
Oh, yóò ṣe problem. Ṣe bí ká renew ẹ̀ ni?
But I want it as soon as possible. Mo fẹ́ kó pẹ́ rárá.
Àwọn ẹni passport office, ọ̀rẹ́ mi tó ń ṣiṣẹ́ ní passport office, òun ló máa bá a sọ.
Oh, now I remember. Bí inú bá ṣe rí lóbi ṣe ń yàn. You know what? How soon tí a fi lè get passport ẹ renewed?
A week.
A week? No, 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 that is too long. What about within 3 days?
It's not bad. Ẹ ṣe wà pé owó ni kẹ̀kẹ́ yìí rere ṣá.
Ó mọ̀ pé owó kọ́ ni problem. You know what? Forward bank details ẹ sí mi. Màá send owó sí.
Ó ìwọ, mọ́mí ẹ̀dá.
Wọn ò sí lè ṣé ẹ̀ mọ́ ni.
Wọn ò sí lébi tí bá wò.
Ẹ pọ́n kẹ́ tó máa bọ̀ ni.
Èmi náà ti mọ̀ pé máa jókòó pẹ́, máa jókòó.
Ah, ó better kẹ́ pè wọ́n, ẹ mọ mọ́mí o, ó lè pẹ́ kó tó dé o. At least ẹ bá ti pọ̀ wọ́n pé ẹ wà around, wọ́n á lè tètè dé.
Èrè náà tí ẹ lè wọlé dalẹ́, ó kọ́ sí jáde.
Ìwọ ẹ̀pọ̀ ẹ kẹ́mi lọ serve yín drink.
Ìwọ lọ arrange oúnjẹ fáǹtì ẹ.
Okay, sir.
Adúnní Adé.
Yes, baby.
Ǹjẹ́ o mọ̀ pé mo fọ́ lójú tẹ́lẹ̀ rí?
Ah ah. Ìgbà wo ló fọ́ lójú?
Ó mọ̀gbà náà, ó kàn fura ni. Yes. Kódà nígbà tójú mi fọ́, ìwọ gan wà nínú position yẹn, but ó fura pé mo fọ́ lójú.
Baby, wait, I don't understand. Expatiate more on it, kò yé mi o.
Ìgbà tí mò ń fẹ́ gbọ́n ẹ̀ lójú mi fọ́.
Baby, baby, ẹ ṣé mo pé mo sọ fún ẹ ńgbà yẹn? I told you, mo ní sister mi ò love ẹ. Mo ní bó ṣe máa ṣe nìyẹn, but o believe me. Kò kí ń love bó ṣe wà yẹn.
Mo dúpẹ́ fọlọ́run.
Wow.
Pé Ọlọ́run ti jẹ́ kó pẹ́, kò tí jìnnà. Pé Ọlọ́run ọba jogún ẹ̀tọ́ mi fún mi gẹ́gẹ́ bí aya àfẹ́dálẹ́ mi.
Really? I'm blushing for me that. Oh, baby.
Yeah.
Oh my God. Sorry, inú mi kàn dùn ni.
First of all, why to cut for me? Kí ló tó gbé?
Oh, baby, ẹni tó ń pè yẹn wà important, please. Báyìí kó bà good moment wa yìí jẹ́.
Èwo ló fún ní fún ló tún pè é padà sí? Kí ló fún ní nọ́mbà yìí?
But baby, tó bá ń pèèyàn tẹ́ni ò bá gbé, ọpọlọ ẹyẹ kó sọ fún pé ẹni yẹn ò fẹ́ pick call ẹni or busy or sort of. What the hell is this?
Ẹ wò, baby, má bínú. Sórí mú ẹwà yìí, mo ń enjoy moment yìí, mi dẹ̀ fẹ́ kẹ́ni tí ń bàjẹ́ fún mi rárá rárá, Ọlọ́run.
Ok, ta lẹ́ni ẹ o tó pè ẹ́?
Baby, kò wá important, I tell you. Ah ah, what rubbish! Anyway, mo ti mọ nǹkan tí mo máa ṣe. Mo máa já blocking fún nísìnyí. Orí ẹ̀ tí ò pé yẹn, ó máa pé. Ó ń pè mí, mi ò gbé kọ́, ó dẹ̀ ń ṣe rádaràda. Yeah, ti já blocking fún. What rubbish! Oh baby, má yẹ kó bá our moment wa jẹ́ jàre.
Darling.
Yeah, baby.
I want to let you know one thing.
Tell me.
Èmi ò kí ń bá wọn pín ẹran jẹ o. Odidi ẹran ni máa jẹ o. Kò dẹ̀ ní mi lára. Máa japá, máa jẹsẹ̀, máa jẹ̀fun, máa jẹ ẹ̀dọ̀, máa jẹ fún.
Stop! Baby, don't worry, I'm all yours.
Ah, BJ, eléyìí tó kàn wá unannounced báyìí, kí ló ń sọ?
Ó rí pé mi ò wọlé gan sẹ́yìn.
Ẹ ọ̀nà kan sọ pé bọ̀bọ̀, kí ló ṣẹlẹ̀?
Guy, you offend me o.
Bí ti báwo náà?
Kò yẹ kó jẹ́wọ́ náà.
Bọ̀bọ̀, kí ni mo ṣe? Kí ló ṣẹlẹ̀?
Ṣó yẹ kí nǹkan ṣẹlẹ̀ láàárín wọn àti mẹ̀tọ́ mi kó má carry me along?
I don't understand.
Why you dey pretend? O fẹ́ ló mọ̀ nǹkan tó ṣe ni.
Tell me.
Mẹ̀tọ́ mi lóyún fún ẹ, tóyún yẹn fi ga, ó ò jẹ́ kí n gbọ́. Á dẹ̀ pera wa lọ́rẹ̀ẹ́. Ṣé ó dìgbà tó bá tó bímọ wá ní pé, "Ah, BJ, ìyàwó mi bímọ o," wàá lọ fi ṣe surprise fún mi or what?
BJ, you know me now. You know me well well. Káàdì wá sọ pé nǹkan kan tẹ̀ wá ṣẹlẹ̀. You no suppose dey react like this. I mean, ó yẹ kó kọ́kọ́ ti gbẹ̀rú mi jẹ́ náà also. Okay, but as a matter of fact, mẹ́tọ́ mi tó ń sọ̀rọ̀ yìí, èmi àti mẹ́tọ́ mi ò fẹ́ra mọ́. I mean, ilẹ̀ ti ta sí díẹ̀ náà. Na one banker guy na him mẹ́tọ́ mi dey date now. Bí wọ́n torí pé bàbá yẹn oríṣi jù mí lọ. And I tried, I made efforts. Mo lọ jẹ́ kó yẹ pé wá kò sí lọ́wọ́ tó dáadáa ń sìn nílé ní ọ̀la yìí, sure. I'm not a lazy man. Mo kò sí, mo try gan, but ó dà pé mẹ́tọ́ mi is adamant she wants to live a good life, but mi ò lè blame her, I can't stop her. So na one banker guy tó ń fẹ́ sìn. But then, whoa, mẹ́tọ́ mi ti lóyún.
No wonder.
Whoa, whoa.
Ìgbà tí mo rí tí mo kí, her response was very very poor. Oyún yẹn gan ti ga.
Women.
So bọ́mọ yìí ṣe máa ń pariwo ìfẹ́ mi, ìfẹ́ mi, ìfẹ́ mi nítorí owó. Ṣé wọ́n sọ pé wò ní lówó ni? Moreover, you are doing okay as well. Ó kàn lè má dàbí ni. Kí ló fẹ́ tó o fún? Obìnrin máa burú o.
Ah, all women are the same anyways.
I swear, e dey shock me like this o, the way you dey talk.
But I didn't want to bother you with bad news láti ilẹ̀ náà ni. Olófòdà pé most of the time tá bá ti sọ̀rọ̀ lórí fóònù, mi ò lè. But it's okay. Bọ̀bọ̀, ṣó fẹ́ wọlé ni àbí? Mo sì ń jáde tẹ́lẹ̀ náà, bí a kò drop ẹ̀.
Make I drop you.
Madam, ẹ pẹ̀lẹ́. Omi gbígbóná yẹn ni màá bá yín get cup, ṣe ti gbọ́, tí màá fi po tíì fún yín, ṣe ti gbọ́? Ẹ pẹ̀lẹ́.
Nurse, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé lóòótọ́ ni bàbá mi ti kú?
Pẹ̀lẹ́, àwọn pẹ̀lẹ́.
Madam, ẹ ṣì wà lórí ọ̀rọ̀ ẹ̀kún tẹ̀sán. Wọ́n sì Túndé, ṣe ti lọ sí ward 6?
Ẹni tẹ́ni attend síbẹ̀, ó ń sùn náà.
Nínú òṣì lọ́wọ́ ti jí kó lọ fún wọn ní injection jàre. Kó tó bá pè é sílẹ̀, máa dá sí. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ sọ fún yín pé kẹ́ má kè mọ́. Tẹ́mi bá ń bẹ, ìrètí ṣì ń bẹ o. Ètò máa bá yín kalẹ̀, Ọlọ́run bá mi ṣe fún yín.
Nurse, ọmọ mi ti kú.
Ẹ má ké mọ́. Ṣé bí mi sọ pé má ké mọ́, Ọlọ́run ṣe ètò máa bá yín kalẹ̀ lágbára Ọlọ́run, ṣe gbọ́. Ẹ gbọ́nra nù.
Wow. So, ìwọ wà níbí?
Bẹ́ẹ̀ni sir.
Well, sorry, madam. How are you feeling now?
I'm fine.
Hope you're cool. Please, this time around, ẹ ní láti máa ronú. Just try to comport yourself. Put yourself together. Oye, everything máa wà okay. And more so, máa rán òun, àwa fún yín ní injection méjì. That will calm your nerves and everything. Ṣé gbọ́?
Ẹ pẹ̀lẹ́.
Ọlọ́run á ṣe yára.
Kẹ́ take care ara yín mà.
Ẹ ṣé gan. Ẹ ṣé.
Hello? Yes. Èmi náà mò ń sọ̀rọ̀.
Báwo ni ọkọ mi? Ìyàwó ẹ̀ ti bímọ. A dúpẹ́ o, a kú oríire, ayọ̀ abara tíntín. Ọkùnrin ní àbóbìnrin? Ọmọ ti padà. Ayé mi ò wo iṣẹ́ àfọkànbalẹ̀ òkè. Ìyàwó ẹ̀ náà wà á kọ́ńbó ló wà báyìí. Ó dá, mo ti gbọ́, wá má kàn lára láìpẹ́. Jọ torí Ọlọ́run, ṣó mọ̀ pọ́kùnrin ni wọ́n ṣàrọ̀ra bá mi jẹ́ kó farabalẹ̀, ṣùgbọ́n má kàn ẹ́ lára.
Ọmọ tá a bá bí nílé rẹ̀, ìwà ìrẹ̀ la máa tọ̀ lẹ́yìn.
Kí ni mẹ̀tọ́ mi wá kàn báyìí o?
Èéfín ni wà o, kò ṣe é bò pamọ́, yóò padà wá rú. Màmá kò rí ẹni méjì gbára wọn, ó dẹ̀rọ̀ ti bí o.
Ẹ bá wọn sọ̀rọ̀ kó jẹun, ọkùnrin la fi ń gbé títà.
Ẹ ó máa jẹun tó bá ti feel like, tó bá ti ready, I will get back to you.
Okay, that's okay. Take care ara yín kan ṣe gbọ́ mọ́mì, ẹ kú tọ́jú
náà. Ẹ ṣé gan, mo dúpẹ́ o, ẹ kú tọ́jú mi o, ẹ ṣé o.
Àwa ti ṣe tiwa gẹ́gẹ́ bí hospital, a ti take care yín.
Mọ́mí.
Ah, bàbá mi, báwo ni? Pẹ̀lẹ́, kú tọ́jú. Ó ṣe o, ó ṣe gan o. Mo ti wá tẹ́lẹ̀, mo tún ní kí n tún sáré padà wá again.
Ìyá ẹ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́, wo jọ torí Ọlọ́run ẹ sórí ọmọ tó bá máa bá ní kalẹ̀ kò kí n tójú ẹni kú. Ètò dẹ̀ máa bá yín kalẹ̀, Olúwa á fi fún yín. Ṣùgbọ́n jọ, mo fẹ́ kàn mọ́kàn kó dẹ̀ ṣára gidi láti jẹ́ kí ìyàwó ẹ̀ náà mọ́kàn. Ṣùgbọ́n pẹ̀lẹ́.
Ẹ má bínú máa o. Ó dà pé bí mo ṣe wà, mo ó fẹ́ jọ bí ẹni pé mo ti lost. Ẹ jọ, ìyàwó mi ńkọ́, Fìyìn Fọlúwa?
Ah, ah. Ìyàwó ẹ ló sùn sórí bẹ́ẹ̀dì yìí. Mẹ́tọ́ mi nìyàwó ẹ.
Mọ̀mí, I don't understand. Mẹ̀tọ́ mi ló sùn ìyàbúrò ìyàwó mi. Báwo ló ṣe máa jẹ́ Fìyìn ìyàwó tèmi ló sùn sílẹ̀ tó bímọ?
Ọlátúbọ̀sún, farabalẹ̀. Ṣebí ìyàwó ẹ bímọ ṣaláìsí, òun ló jẹ́ ká dé hospital náà.
Mọ̀mí, kí ló dé dá sí báyìí náà? Ah, ṣé mo kàn dé ẹ̀sọ́ sá?
Ìyàwó ẹ ni.
Báwo ló ṣe máa jẹ́ ìyàwó mi?
Ọlátúbọ̀sún.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run àbẹ̀.
Ẹ ní sùúrù, hospital lẹ wà, yẹn pariwo náà.
Ẹ bá fi lọ mo máa jẹ́ o. Ẹ ìkẹwù. Ó ti yẹ o mọ̀ nǹkan tó ṣe. Nǹkan tí ò bá kẹ́ ẹ̀ má dà sí nǹkan. Má dà sí nǹkan tí ò bá kẹ́ ẹ̀. Fẹ́ẹ́ ṣiṣẹ́ tó ń ṣe. Tí wọ́n jà ní kejì kan ẹ̀. Mọ́mí, Ìyàwó mi dà?
Torí Ọlọ́run. Ọlátúbọ̀sún, láti bí ọdún mélòó sẹ́yìn. Àwọn tó ti gorí ọdún, ìyàwó ẹ bímọ ó ṣaláìsàn, ló gbé wa débi yìí náà.
Mọ́mí, ẹ má jẹ́ kí n yàwó ibi tí mo wà yìí. Ẹ má jẹ́ kí ẹ yìí dàrú. Sẹ́mi ọmọ ìyàwó mi ni, àbúrò ìyàwó mi ló sùn yín náà.
Bíbí èmi ni náà.
Ẹ tó máa fi kú tí ayé ẹ bá fẹ́ bàjẹ́, tí ayé ẹ bá fẹ́ bàjẹ́, tí bá tún gbọ́ bébì lẹ́nu ẹ, máa gbá lójú, máa gbá obìnrin jáde.
Wá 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 wá, farabalẹ̀ o, àmì rẹ̀ ṣù o, Ọlọ́run má jẹ́ kí èṣù yà wá ní. Torí Ọlọ́run má jẹ́ má gbèsù láyé, má gba èṣù láyé.
Bébì.
Ẹ gbà mí, ẹ gbà mí, èṣù ni Ọlátúbọ̀sún ló lu ọmọ lálùbọ́ mi fún mi láì kí ló dé?
Mọ́mí, máa lùjú báyìí lọ. Tẹ́ ò bá fẹ́ rí wèrè, tẹ́ ò bá fẹ́ kí wèrè kó sẹ́kí ni kó bá ìjà nù lẹ́yìn. Ìyàwó mi Fìyìn Fọlúwa, ẹ provide ẹ fún mi, àti ọmọ tó bí fún mi, ẹ bá mi gbé ọmọ mi.
Mo ní mẹ́tọ́ mi lọ́mọ lọ́lọ́lọ́ níyàwó ẹ̀, kí ló ṣe é? Owó ìwọ bó ṣe lu ọmọ lálùbọ́ mi.
Mọ́mí, mi ò tí nà.
Mo ní ọmọ mi.
Mi ò tí nà. Tí ò bá gbé ọmọ mi fún mi ní ìṣòro àyè, èso máa rùn.
Èwo ló máa kú sí òní lọ ìwé tó ṣe.
Please, gentleman, do you realize you are in the hospital? Ah. Anyway, madam, are you okay? Just relax.
Doctor, Ẹ máa tó rí wèrè.
Me, ẹ má bínú.
Doctor, ẹ máa tó rí wèrè.
Hello, madam, please. You are in the hospital. Anyway, please, ẹ ṣáà dákẹ́. Hospital lẹ wà yìí.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá ń wá ọmọ ní ìdílé yín, tẹ́ ẹ wọ ọmọ nínú family yín, ó better kẹgbẹ́ àwọn fún mi. Ọmọ bá yẹ fún mi.
Police. Please, the man, please. Arrest him. Hospital, arrest him and take him away.
Èmi gbà ń kọ́, ṣé mo jáde? Mo jáde àbí?
Bọ̀súre.
So you know him?
Internet fraudster. He's a criminal. Yes. You are under arrest. Oya, move.
Ẹ wá o.
Ọkọ mi ni.
Move.
Ẹ wo, ẹ wo.
Make any attempt to waste your life.
Hospital Mo wá bí o.
Oya, move. I said you
Hospital mo wá fún bí o.
Go, move.
Ọkọ mi ni dókítà.
Kò yẹ ká hùwà ìbàjẹ́ síbi gbogbo. Ẹ̀dá yẹ ká hùwà gidi ni o. Ha, ìwà ẹ̀rín, ìwà ìtìjú, ìwà ẹ̀rín, ìwà ìtìjú, ìwà tí yóò ṣe gbọ̀nsẹ̀ tí ẹ máa máa wò sọ́dẹ̀.
Kí ló ń ṣe báyìí fún mi? Kí ni gbogbo ẹkún tó ń sun yìí sí? Ṣó fẹ́ fẹ́ kún ṣe rẹ̀ léṣe ní báyìí sí? And besides, ẹni tó ń sunkún torí ẹ̀ gan-an, wọ́n ní internet fraudster ní pé wọ́n máa rán lẹ́wọ̀n. Ìwọ tó yẹ kó máa jó, kó máa yọ̀, kó máa dúpẹ́ Ọlọ́run like ẹ. Ó wá ń ké. Mi ò like ẹ o. And gbogbo nǹkan tó ń sunkún lé lórí yìí gan kò ń ṣe pé o lè padà lọ́bẹ̀. Torí pé iṣẹ́ tí bàbá ṣe ó ti já. And ọmọ tó yẹ kó so yín pọ̀ gan-an òun ló ti ṣe bó ṣe fẹ́ ṣe yẹn. So kí wá ní gbogbo ẹkún tó ń sun? Èmi ò rí sí gbogbo nǹkan tó ń ṣe yìí o. Bóyá kó gbà kó da nǹkan sáyà kó jẹ́ kí a máa bá fàájì tiwa lọ, àbí kí ni?
Wọ́n fi mí sílẹ̀. Jọ̀ọ́ torí Ọlọ́run ọ̀rẹ́ mi, kí ni bàbá sọ? Kí ni nǹkan tí bàbá sọ gangan?
Wọ́n bàbá béèrè questions oríṣiríṣi lọ́wọ́.
Kí ló béèrè? Kí ló sọ?
Wọ́n ní ṣé wàá tọkọ ẹ ti bímọ fúnra yín? Mo dẹ̀ ní bẹ́ẹ̀ ni pé ẹ ti bímọ. Wọ́n ní placenta tó gbé fọ́kọ ẹ, òun ló jáṣẹ́ o.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, I don't understand. Ọ̀nà wo ló fi jáṣẹ́? I don't understand. Sọ fún mi.
Wọ́n ní placenta náà fi pèlò gbogbo iṣẹ́. Ọkọ ẹ ò gbọdọ̀ fojú rí placenta débi tó máa gbé dání.
Bàbá ò sọ fún wa, bàbá ò sọ fún wa.
But why are we even talking about this? Ṣé o fẹ́ padà lọ síbẹ̀ ni? Wọ́n mi láì gbogbo nǹkan tó ṣe yìí o.
Ọ̀rẹ́ mi tèmi sì bá mi.
Wọ́n ọ̀rọ̀ ẹ ti sú èmi, ọ̀rọ̀ ẹ ti sú mi.
Tèmi sì bá mi. Tèmi sì bá mi.
Ah, but Raymond, what is wrong with you? Àtìgbà tó ti dé o kàn tighten up. Kí ló dé? O tiẹ̀ loosen up at all. Kí ló dé tó wà moody?
Babe, my mom has been sick, so wọ́n rush wọn lọ sí hospital and ṣé àwọn doctors yẹn náà, any small things wọ́n kọ́ máa gbé bill ìlú yẹn, wọ́n dẹ̀ mọ nǹkan tí ìlú yìí ń sọ lásìkò yìí, owó dẹ̀ pọ̀ lọ́wọ́ mi.
Ṣé nǹkan tó wá ṣe é nìyẹn tó fi jẹ́ kó wà moody? Wọ́n fẹ́ gba owó, wọ́n fẹ́ gba owó, and so ṣé owó tó fẹ́ gbà ó pọ̀ tó yẹn ni?
Ó pọ̀ náà.
Ó tó millions of naira?
No, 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 kò tó millions o. It's not up to that.
So what? How much are we talking about?
250,000.
Oh, 250,000. The why I look so dejected by? Come on. But you know I'm here now. I'll give it to you, 250,000.
Are you sure?
Of course. Wo jọ feel free jàre, kí ni gbogbo eléyìí mi inshallah. I will give you the money, okay? So just cool down.
What? On my bed? You are a dead man.
No, no, no.
I'm gonna kill you.
I don't.
What are you doing with my wife on my bed?
No, no,
I, mechanic ni mi, sir.
No, no, no.
Mechanic ni mi.
Wait, wait, now.
Mechanic ni mi. I'm a secure.
Hey, Daddy, don't do this. No, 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 Daddy, wait now, wait now. Don't do this. This is not fair. Don't do this, Daddy, now. It is not what you think.
How dare you?
Yes, it's not what you think.
How dare you? On my bed!
It's not what you think.
On my bed with you, I didn't do that.
Ah!
Ẹ̀yin àna mi, ẹ kú jókòó. Mo fẹ́ kẹ́ bínú sí mi pé mo gbé yín dìde.
Ẹ̀fọn nìkan, daddy mi tán mi, irú yóò gbọ́dọ̀ pè wá ká má jẹ yín. Èmi personally tí n bá wà lábẹ́ ọkọ mi, tẹ́ bá pè mí máa jẹ yín.
Ó tó bẹ́ẹ̀, Owó ni, owó ló sọ ṣe owó wa ni, owó ẹ̀gbọ́n mi.
La fẹ́ bínú fún.
Ẹ wo, ẹ̀yin àgbàlẹ̀ pòwe lẹni tí ọmọdé ò bá débi ẹ̀rù, ẹ̀rù ò ní bà. But ìyàwó mi ó gbé mi débi ẹ̀rù. My wife ó tì mí débi ẹ̀rù, ẹ̀rù dẹ̀ bà mí. Ah! Bọ́ ẹ wo, wọ́n ní kí n má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ìyá mi lójókòó yìí, òun ni kò sọ nǹkan tó ṣe tó fi tì mí débi ẹ̀rù. Speak!
Ẹ gbọ́ o, ẹ jẹ́ ká fi sùúrù sọ̀rọ̀ yìí. Wúrà, Adédiwúrà, Ìwọ àtọkọ ẹ, ẹ má fún wa ní igbó dídí ṣán. Kí ló ṣe fọ́kọ ẹ tọkọ ẹ ní òun bẹ́ẹ̀ jà? Gbọ́, kí ni tó ṣẹlẹ̀?
Mummy, sọ̀rọ̀ náà.
Ó dẹ̀ sọ̀rọ̀.
Àǹtí mi, ẹ̀yin náà ẹ sọ̀rọ̀.
Sórí kò sí bọ́nà ṣe máa le títí tó a nífọ̀bẹ bù ú sọ. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, mọ́mì fi hàn, ẹ lè họra. Ẹ má họra, ẹ má họra, ẹ má họra, ẹ má wò mí bẹ́ẹ̀ yẹn, má yá ọ̀rọ̀ ẹnu yín ni kẹ́ là kẹ́ sọ̀rọ̀. Gbogbo nǹkan tẹ́ bá ti ń fojú ẹ̀gbọ́n mi rí, gbogbo nǹkan tẹ́ ti ń ṣe ní kẹ́ sọ. Ẹ sọ, ẹ sọ kí gbogbo akúkú mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ o. Ọ̀tẹ́gbọ́n mi ń bò mọ́ra láti jọ ìka kúkú mọ gbogbo ẹ̀. Ẹ tọ́ọ̀kì o, wọ́n ní ẹ tọ́ọ̀kì.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má fi wá sínú òkùnkùn. Nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ní kẹ́ sọ fún wa.
Wọ́n sọ àbí wọ́n ti di ẹ̀gbọ́n mi débi ẹ̀rù o, ẹ̀rù ti bà wọ́n o. Ẹ tọ́ọ̀kì o, má bínú o, ẹ tọ́ọ̀kì o.
Hello? What? Badmus! Dead?
Tani?
Ilé mi lọ́wọ́ bá. No, no. Oh, okay. Hospital wo ló wà?
Ẹ take it easy.
Huh? Okay, I'll be there. I'll be there. I'll be there. Yeah. Hello, bank manager. No, no, no. That is impossible. Ẹ má sọ bẹ́ẹ̀ fún mi now, come on. Èmi kọ́ ni mo authorize owó tó gbà. 500 million! What? No, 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 no!
Calm down. Ẹ ẹ ẹ mi. Calm down. Ẹ calm down. Ẹ take it easy.
Okay, mo ń bọ̀ láyé wẹ̀. I will be there. I'll be there. Ẹ̀yin àná mi, ẹ mọ̀ kan, ìpàdé a máa sọ̀rọ̀ jọ mi.
Daddy, aunty.
Ẹni sùúrù, ọ̀dọ̀jọ́ mi, ọ̀dọ̀jọ́ mi, ọ̀dọ̀jọ́ mi, àlẹ́ ìdíjọ́ mi. Àmọ́ ẹ jọ̀ọ́, kó tó di ọjọ́ tààjọ́ ní ìpàdé yìí sí, ẹ bá bẹ bí mi sọ̀rọ̀.
Aunty, ẹ má fi wá sínú òkùnkùn. Aunty, ẹ má fi wá sínú òkùnkùn.
Kọ́ máa họra lọ́jọ́ ọjọ́ tá a bá àjọ lẹ̀, kò sí họra o. Kóníkálukú lànà kọ́ làwọn nǹkan sọ̀rọ̀ ni o.
Mẹ̀tọ́ mi ọ̀, ìwà ní ọ̀ káfí kọ́. Ìwà ìbàjẹ́, ìwà ìtìjú, ìwà èrí kò yẹ káwù láwùjọ. Ìwà ìbàjẹ́, ìwà ìtìjú, ìwà èrí kò yẹ káwù láwùjọ wa.
Bàbá, wàhálà ti ṣẹlẹ̀. Bàbá, wàhálà ti ṣẹlẹ̀. Ilé mi ti dá, ilé mi ti gbóná báyìí. Gbogbo nǹkan tí mo ní, gbogbo ẹ̀ ti ń dàwó, bàbá. I'm in a big trouble. Mẹ́wàá ti ń ṣe mí. Gbogbo properties mi, gbogbo nǹkan ní mi ti ń bàjẹ́ lójú mi. Ilé mi ti wà on fire, bàbá, I need your help, please.
Òkìkí.
Ẹ bàbá.
Ó yẹ kí lè rí ọ́ dàrú jù báyìí lọ. Ọ̀gbádùn mi. Ọyẹ mọ́ para rẹ tọ́wá ń wó bí ẹ̀rọ ọlọ́gì tó ń mí lókèlókè. Èmi rò kórìí rẹ pé ni.
Bàbá.
Èmi ọmọ pé rí ìrì òpè rárá. Dúró náà, èmi ti rí pélé rẹ dàrú. Àná ni mo rún fọdún ti ṣàlàyé fún mi, àrùn ní ọlọ́fin ìgbòmẹ́kùn pé ilé rẹ bàjẹ́, pé o ti sọ̀kò sí ìrókò, ó di dandan kó gbóhùn olúwéré. Ṣé bó ti gbóhùn olúwéré báyìí? Ẹ dẹ́kun, kí ni máa ṣe ẹ̀yin ọmọ yìí? Tọ́jú gbà tẹ́ ẹ bá fẹ́ gbàgbé ẹ̀ máa ẹ máa tójú àánú, bẹ́ẹ̀ bá wá yó tán, ìkankan ò ní wọ̀nyí ń di mọ́. Ṣé wọ́n gbàgbé ni? Ṣé wọ́n gbàgbé ni? Àbọ̀ ọmọ ọ̀rọ̀ tó tẹ́lẹ̀ ọ̀rọ̀ yìí, àdé mi àti wúwa tó ṣàlà mọ́rọ́gbólú wọn gbọ́dọ̀ gbójú ni. Sọ àwa gbójú báyìí.
Bàbá, bàbá, báwo ló ti ń sọ̀rọ̀ báyìí? Mo ti ń gbójú, mo gbójú, mo gbójú, but I can't handle this anymore. Ìyàwó ti tẹ̀lé kó gbé ọkùnrin wá sínú matrimonial home mi on my bed. Bàbá, kò sọ́kùnrin tó lè gbàdúrà ẹ̀. Ẹlẹ́ran ara ni, bàbá, it's too hard for me to handle. Yeah.
Ìṣúra ìfún wọ lẹ́nu rẹ láti sọ bẹ́ẹ̀. Ẹ ṣé wọ́n náà rí àti jẹ ẹlẹ́dẹ̀ yùngbàyùngbà ni, àti sanwó rẹ̀ tìkẹ́tìkẹ́ ni bó ṣe ń rí rèé. Ọ gbádùn mi. Ẹ ṣe bọ́ ti wá wálé ní ọmọ nàìjíríà báyìí, ẹ máa lọ kí lọ wá bá mi.
Ah, no, bàbá, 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 ẹ má ṣe báyìí. Ẹ Wọ́n ní ṣe tá a máa ṣọmọ àwò, àní ṣọmọ ọ̀gbẹ̀rì bẹ́ẹ̀. Baba, I've got money, everything money. Baba, but let me dàrú.
Gbogbo gbogbo ẹnu rẹ sọ̀rùn, má jẹ́ kó rí mi ọ́ dàrú sí ọ o. Ọ gbádùn mi torí gbogbo èyí tó sọ tẹ́lẹ̀ pé torí mo mọ̀ pé ọ dára sí mi, mo ṣe mọ̀ pé ọmọ gidi ni ọ́, ṣùgbọ́n kó tó wá máa sọ fún mi pé ilé rẹ̀ ń gbóná rẹ̀ èmi mo kó bọ̀ ni. Má jẹ́ kí inú bí mi ṣe ọ, bínú bá bí mi lè nílé wọn padà sínú ilé, kí ló ṣe fún mi.
Ẹ má bínú bàbá, ẹ má bínú.
Wo ọ̀dà lóòótọ́, pátá bá pọ̀ ọmọ ọ̀gbẹ̀rì gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ ká pọ̀ ọmọ àwo.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ wo ọ̀nà àbáyọ wà.
Oh, that's good. Ìtorí ẹ̀ mo ṣe ní confidence lórí yín. Mo pé tí má ti débi, mo máa rí solution sí problem life mi.
Wò mí. Ó rí ọ̀nà àbáyọ tó ṣe kókó jù tó lè yọ nínú ìṣòro yìí. Ọ wà lọ sáàrin ọjà.
Okay.
Ọjà tó kún dáadáa títẹrù tọmọ náà. Ọ wà lọ rí máa sọ fún ọ láàrin ìjà pé èmi Òkìkí Ọlá o, nǹkan báyìí mo ṣe fún ìyàwó mi o, nǹkan báyìí mo ṣe fún ìyàwó mi o, nǹkan báyìí mo ṣe fún ìyàwó mi o, nǹkan báyìí mo ṣe fún ìyàwó mi.
Bàbá!
Gbogbo òkú lọ rẹ̀ sùn padà wálé.
Bàbá! Olókìkí èèyàn ni mí. I can't do such. Ẹ expect pé kí n lọ sí inú ọjà. Inú ọjà! Ah, no, that is too hard, Baba. One other solution, Baba. Come on. Eh?
Dúró, kí ni mo ṣe yìí báyìí? Ó ní kí n bọ́ wá solution. Ṣé kí n ṣe solution mọ̀ fún ọ? Ṣé solution ni? Ẹ àbí ó lè ṣe yún?
Baba, it's impossible.
Ọ̀dà.
I can't.
Ọ̀dà, ọ̀wá rẹ̀ yìí tẹ̀mí fẹ́ tọ́ fún ọ yìí, ọ̀rọ̀ bí ẹ̀kọ́.
Okay.
Ó sì dá mi lójú pọ̀ gbọ́dọ̀ ṣe. Ọ wàá gbéra báyìí, ọ lọ lé àwọn àna rẹ, yún àwọn tó fẹ́ mọ lọ́wọ́
My in-laws, yeah.
Ọ wàá pè wọ́n jọ, kọ́ wá fẹnu rẹ ṣàlàyé fún wọn báyìí pé èmi Òkìkí Ọlá o, nǹkan báyìí ni mo ṣe fọ́mọ yín o, èmi mo lu ọmọ yín o.
Baba, why are you doing this to me? Why are you doing this to me?
Ẹ wá gbà mí.
Why to me, Baba? Eh? I told you I need a solution. It's one hard to my problem. No, Baba, àwọn in-law mi lè sọ̀rọ̀ nípa yẹn, àwọn àna mi. Àwọn tó ń pọ́n mi lé, tó ń fẹ́ mi lójú, tó ń fẹ́ mi káàkiri ara. No, Baba, that is not done. Baba, it's not called for. No, go, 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 polite. Baba, ẹ ràn mí lọ́wọ́. Solution, please. I need a solution.
Òkìkí Ọlá.
Baba.
So ibi ìbá ṣe pé torí pé mo fẹ́ràn rẹ̀, pàápàá jùlọ pàtàkì lọ jẹ́ nínú ha mi.
Ṣe.
Ọ̀wọ́ mi bá lè ọ jáde bẹ́ẹ̀ ńlá.
Ah, Baba, no, come on. Ah, ẹ má ṣe bẹ́ẹ̀, bàbá.
Ìrí tèmi máa rí ẹ gbogbo ìgbà, ìrí ẹ̀ ń tọ́ ta sánsán tó sí bóróbó tó sì hó yáyà ni.
Ẹ ṣé, bàbá.
Mo ti rí ọ ní ìrí ẹ̀gọ́ báyìí. Èyí wọ́n dá ọ̀nà àbáyọ kẹta rèé. Lẹ́yìn èyí kò tún sí nǹkan mi mọ́. Ọ wà lọ rèé mú àkọ́bí ọmọ rẹ wá. Ọ̀gbádùn mi, ẹ̀yìn là á lò láàfi ṣe ohun ètùtù, gbogbo ìkólọ rẹ yóò sì padà wá.
No! No, Baba, what are you saying? My only daughter? No, Baba, it is not done. Baba, ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́. Ọmọ oṣù tí mo bí nìyẹn, bàbá, no.
Ó yìí gbẹ́nu péré rẹ sọ̀rọ̀.
Bàbá, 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 ẹ wo, ẹ wo, ìtorí ọmọ la ṣe ń ṣe lálàá, ìtorí ọmọ la ṣe ń ṣe wàhálà, kí wàá ló fẹ́ jèrè mi? Kí ló má kọ bí ọmọ mi, my only daughter. No, Baba, that is not done. I can't. Baba, ẹ ràn mí lọ́wọ́.
Sórí bó ṣe wá hó bí ẹ̀rọ ọlọ́gì tó ń gbó bí ajá mi sí páàkì, sọ wá dá nǹkan kan, kò sí ọ̀nà àbáyọ mi mọ́, kò sábùjá lọ́rùn ọ̀pẹ mọ́. Lẹ́yìn èyí báyọ̀ tánu kò dìde kọ́ máa lọ.
Baba, what about tá bá lo àbúrò ẹ, ìyẹn tí mo bí tẹ́lẹ̀, ìyẹn kọ́?
Ṣé ìpápapọ̀ mẹ́kùn? Ṣé àbúrò ìgbà tí wọn náà ń sọ wọn á ń sọ̀rọ̀ pé àkọ́bí, ọwọ́ à ń sọ pé àtẹ̀lé, tó bá jẹ́ pé èyí náà kò lẹ́ni wájú mọ́, ọ̀gbádùn mi, òun nìkan lọ́wọ́ á kù a lè lò ó, ṣùgbọ́n gbà tó ti ní ẹnìkan wájú yìí, tíwájú là á lò.
Ah! Baba, Baba, why you doing this to me, Baba? Eh? Eh, I don't like me.
Onírànù àwọn àgbàbọ̀ láti jẹ lẹ́dẹ̀ yùngbàyùngbà ni àti sanwó rẹ̀ tíkẹ́tíkẹ́.
Àti lówó ọ̀rọ̀rùn bó ṣe rí rèé.
Bàbá. Okay. Bàbá, ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ pé ó ti wà ní ìbò.
Ó wà lóyìnbó.
Yes, ó travel abroad.
Òkìkí, wòmí. Títí alẹ́ òní sáárọ̀ ọ̀la, ọ gbọ́dọ̀ kàn ẹ́ lára o. Bí bẹ́ẹ̀ bá kọ́.
Bàbá.
Ọ wàá gbéra báyìí, ọ lọ lé àwọn àna rẹ yún àwọn tó fẹ́ mọ́ lọ́wọ́. Ọ wàá pè wọ́n jọ, kọ wá fẹnu rẹ ṣàlàyé fún ọ báyìí pé èmi Òkìkí Ọlá o, nǹkan báyìí ni mo ṣe fọ́mọ yín o, èmi mú olú ọmọ yín o. Títí alẹ́ òní sáárọ̀ ọ̀la, ọ gbọ́dọ̀ kàn ẹ́ lára o. Bí bẹ́ẹ̀ bá kọ́. Ó bògì jẹ́ kẹ́yà.
Bàbá. Ọba rán ẹ níṣẹ́, odò ọba kún, iṣẹ́ ọba ò ṣe má jẹ́, bẹ́ẹ̀ ni odò ọba ò ṣe rọ́lù.
Ọkọ mi olówó orí mi, Òkìkí Ọlá, ọkọ Adédiwúrà, dákun fìyè dénú, jọ̀ọ́ torí Ọlọ́run mo bẹ̀ ẹ́, foríjì mi. Mo gbà páṣìṣe ni torí kò tiẹ̀ yé mi náà. Tí tèmi yẹn bá dé sí mi báyìí, èèyàn ń ju bíntín báyìí lọ lójú mi, kò yé mi. Jọ̀ọ́ torí Ọlọ́run olówó orí mi, pa mí sílé, má pa mí síta, má tú mi láṣọ ní ìhòhò níta, ṣàánú mi, jọ̀ọ́ dáríjì mi.
Adédiwúrà.
Òkìkí Ọlá mi.
Adédiwúrà.
Òkìkí Ọlá mi.
Adédiwúrà. Adédiwúrà.
Òkìkí Ọlá mi.
You know I love you.
And you know I love you too. Má bínú. Ṣe ọkọ mi. O ṣe, má bínú. I love you too.
Òkìkí, Òkìkí Ọlá, bàbá, èmi ò fẹ́ gbogbo wàhálà yìí ní ìráyè rárá. Ó gbọ́, tá a bá yọ wọ́n pé ọ̀rọ̀ ọmọ ṣòro ni, orò sí ní àná ìjẹta, àwọn àbí àjọkòó ló fẹ́ rí wa. Òun fi àtẹ fóònù títí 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 tí nígbà tó máa sọ fún wa olórí nǹkan kan wí. Ó pe ní Ṣọlá o, àti wá dé báyìí, kí ni tó ṣẹlẹ̀, kí ni tẹ́ ẹ fẹ́ sọ?
Ẹ wo bọ̀dá mi, ẹ wo, mo bẹ̀ yín nítorí tí Ọlọ́run. Tó bá jẹ́ pé ìyàwó yín ló ṣe, ẹ jẹ́ ká gbọ́. Tó bá dẹ̀ jẹ́ yín lè ṣe ìyàwó yín, ẹ sọ ká lè mọ nǹkan tá a máa sọ sọ̀rọ̀ tó wà nílẹ̀ ìjà rè. Bọ̀dá mi, kí ló dé?
Ẹ̀yin àna mi, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ ìyàwó mi. Mo ṣe ìyàwó mi, mo ṣe ìyàwó mi, mo ṣe ẹlẹ́dàá ìyàwó mi, ẹ jọ̀ọ́.
Ẹ dúró, dúró, dúró. N tó sọ tẹ́lẹ̀ ni pé ìyàwó ẹ ṣẹ̀ ẹ́, ká lè mọ bá ṣe máa bá wí, àbí èwo tún ni tó tún wá ń sọ yìí?
Okay. Bóyá ṣẹlẹ̀ ni pé.
Ojú tó pọ́n sí àpọ́n púpọ̀.
Báwo ni mo ṣe ní sunkún, Òkìkí Ọlá? Báwo ni mo ṣe ní sunkún? Àkọ́bí mi fò ṣọlẹ̀, ó kú nítorí àìrówó fi wo àìsàn tó ń ṣe. Ọmọ kejì tó tún wà lọ́wọ́ mi ló tún wà ní dùbúlẹ̀ àìsàn yìí. Ó dẹ̀ ní kí n má sunkún mọ́, ṣàánú mi, owó náà ní ká lọ wá wá.
Adédiwúrà, Ọlọ́run ò ní jẹ́ arírú ẹ̀ mọ́ ẹ. Gbogbo effort tí mo lè ṣe ni mò ń ṣe. Ẹ my dear, Àdúrà ni ká máa gbà.
Ọmọ mi wà ilé ìwòsàn báyìí, dókítà ní ká mówó wá, kò sówó. Òkìkí ọlá. Àìlówó lọ́wọ́ ló gbọmọ kan lọ́wọ́ mi níjọ́wọ́. Àìlówó lọ́wọ́, ṣé àìlówó lọ́wọ́ tún máa gba ilé ìmọ̀ mi lọ́wọ́? Òkìkí ọlá, jọ̀ọ́.
Má sọ, má sọ. Wo bí, wo bí. Ẹkún tó sun yìí tó lè fa àìsàn sí ẹ lára. Jọ̀ọ́, jọ̀ọ́, máa jẹ́ jọ̀ọ́. Ṣé mo kàn jẹ́ àlọ́ sùn? Tó bá dàárọ̀ là, tó bá dàárọ̀, má tètè jí jáde, máa gbówó lọ. Ó tiẹ̀ lọ́dọ̀ ọ̀rẹ́ mi kan tí mo gbé tí má tó dé á wà àkànṣe sọ̀rọ̀ mi.
Òkìkí, àfikún ìyàwó àkọ́ṣe sí i o.
Máa wá sí Ọmọ mi ò ní kú. Kọ̀ lórí bẹ́ẹ̀dì.
Mi sùn, máa jókòó báyìí. Mi sùn, mi sùn o. Mi sùn o.
Bàbá, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ gbà mí. Ọmọ ò lè máa kú mọ́ mi lójú kí n pera mi léèyàn.
Wò mí, kódà ọmọ ẹranko bọ́ bá kú ọ gbọ́dọ̀ ta lára. Ká mọ́tò wá sọ pọ́ mi èèyàn.
Bàbá, ọmọ méjì péré lọ́lọ́run fún mi. Àkọ́bí mi, nítorí 25,000 tí mo fi sọ hospital tí mo rí san, òun ló yẹ kó kú. Ìkejì ló wà lórí ṣubúlẹ̀ àbọ̀dé báyìí bàbá. Tẹ́lẹ̀ bá dẹ̀ ti lọ kú báyìí, ẹ̀ máa kú ni. Ẹbí ìjọ nítorí Ọlọ́run.
Wò mí, wò mí, wò mí, ọmọ rẹ ò ní kú mọ́, ìyàwó rẹ náà ò sì ní kú. Ẹ wò mí arákùnrin, èèyàn ò ní bá ẹkún wọ ilé Ọ̀rúnmìlà kéńtò tó sun ẹkún jáde. Apanilẹ́rìn lórúkọ tá a pè fá. Ọ gbádùn mi, kí ló wá fẹ́ kémi ó ṣe fún ọ gan-an ní pàtó?
Bàbá, mo fẹ́ ṣáájú owó ni. Bàbá, mo fẹ́ ṣáájú owó. Àwọn ọmọ ò fẹ́ lẹ́jẹ̀ yàn lọ́rùn. Ẹjọ́ torí Ọlọ́run, mo fẹ́ lẹ́jẹ̀ yàn lọ́rùn.
Ẹ wò mí, jókòó, jókòó.
Abẹ́jẹ́ bàbá yìí, jọ́ torí Ọlọ́run.
Àní kó jókòó. Irú ẹ̀yin báyìí, ìgbà tẹ́ ẹ bá fẹ́ gbà àwọn ẹ̀bà lẹ́ mọ́ ń tojú àánú, bẹ́ẹ̀ bá yóò tẹ́ ìka kan ìwọ̀ yín. Ọ wà ń kúnlẹ̀ ṣẹ́ lé fáwọn dọ̀bálẹ̀ ṣẹ́, ìdọ̀bálẹ̀ yìí ṣe wà. Ó rí ojú ní rójú ṣàánú. Ẹ ń wọ́n ṣe ọ láàánú.
Ẹ ṣé bàbá.
Ọ gbádùn mi, ń wọ́n ṣe ọ lóore.
Ẹ ṣé.
Ọ̀fẹ́ ṣẹ́ṣọ́ ń pàtó.
Bẹ́ẹ̀ ni, fẹ́ ṣáájú, fẹ́ ṣáájú ọ̀la.
Kò dolówó.
Bẹ́ẹ̀ ni.
Kò sì dọlọ́rọ̀. Àmọ́ ọ̀fẹ́ lẹ́jẹ̀ èèyàn lọ́rùn.
Àmọ́ ọ̀fẹ́ lẹ́jẹ̀ èèyàn lọ́rùn, mi ì fẹ́.
Ọ̀fẹ́ tọwọ́ bẹ́jẹ̀. Ó rí i, nítorí pé mo wò pé ẹkún lọ bá wọlé Ifá, Ọ̀rúnmìlà sì gbọ́dọ̀ pa ọ́ lẹ́rìn jáde ni. Bí bẹ́ẹ̀ bá kọ̀ bá lé ọ jáde.
Ah bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bàbá.
O lówó lọ́wọ́, o tún wà ń pàṣàmọ́ fún mi pé wọ́n fẹ́ lọ́dí èèyàn lọ́rùn, wọ́n fẹ́ tọwọ́ bẹ̀jẹ̀. Ọmọ ọdún iṣẹ́ tí wọ́n ṣe fún ọ ni.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Jókòó. Moronfolú òòṣàlà alábàláṣẹ apàṣẹ òrìṣà. Ọ̀dà tó tó rẹ o, òòṣàlà, mo dúpẹ́ o. Ìwò mi, ọ̀rọ̀ rẹ dayọ̀. Moronfolú gbọ̀rọ̀ ro, ó sì gbẹ́jọ́ rẹ wí.
Ẹ ṣé bàbá.
Wá gbọ́, ìyàwó rẹ tó fẹ́ kó kú yìí, ọlọ́ọ̀ni ló kú èèyàn lọ́rùn, àmọ́ ìyàwó rẹ iná là á lò.
Ah, ah, bàbá, bàbá, ẹ má ṣe bẹ́ẹ̀. Mi fẹ́ kí ìyàwó mi kú. Mo nífẹ̀ẹ́ ìyàwó mi, I love her.
Ẹni rànà ẹ lọ́ọ́ fún ìyàwó rẹ, ìyàwó rẹ ò ní kú, àwọn ọmọ rẹ ò sì ní kú mọ́.
Ẹ ṣé.
Àmọ́ wá gbọ́ kinní kan, ìyàwó rẹ̀ gẹ́gẹ́ bí Moronfolú ti wí, ó lóun lá parí iṣẹ́ sí lára. Tá a bá wá parí iṣẹ́ sí lára tó tíṣẹ́ ń dáhùn lára rẹ̀ tó búrẹ́kẹ́ tí wọ́n wá dolówó tó wá dé èèyàn pàtàkì, Orófolú ní yóò máa wá wọ àwọn ọ̀wà kan, yóò máa ṣe àwọn àṣìṣe kan. Ọ̀gbádùn mi, ò gbọ́dọ̀ faradà á. Ọ̀rọ̀ àwọn àṣìṣe ọ̀hún bí kò máa gbọ́kùnrin, kò máa gbá àwọn ọkùnrin kiri lóríṣiríṣi, ọlọ́ gbọ́dọ̀ faradà á. Wàá gbọ́ mi, òyí tó wá sí pàtàkì jù. Àìwá mọ̀ báwọn àṣìṣe ọ̀hún bá wá doyún, ọlọ́ gbọ́dọ̀ gbà ni o. Kódà ọmọ òun ò gbọ́dọ̀ kúrò lórí alábẹ́ òrùlé rẹ̀.
Bàbá, ẹ sọ pé ìyá mi máa dọ́kọ̀ káàkiri. A wá gbé oyún ọmọ àlè wá sínú ilé mi, bàbá.
Ọmọ àlè? Ṣé ìwọ fúnra lára ara iṣẹ́ ò ti kúrò lọ́mọ àlè ni? Àwọn àgbà bọ̀, wọ́n ní ọmọ tí ìyá rẹ̀ bá sì ń bẹ lóde ìṣáájú ayé, bó bá ti wù kó dàgbà tó, ọmọ òun ò tí ì kúrò lọ́mọ àlè. Torí ìyá rẹ̀ tó sọ pé bàbá rẹ̀ Sàlámì ló ń bí ọ fún, ó lè ní lọ́la kó yí òun padà. Obìnrin, obìnrin, obìnrin ni wọ́n pè bẹ́ẹ̀. Kó yí òun padà, kó sọ pé Sàlámì kọ́ ló bí ọmọ o, Ràhímì ló tún bí ọ. Ìwọ rọmọ àlè Àfọlábí, nígbà ìyàwó rẹ̀ tí ò finú ṣoyún, aya rẹ̀ mà dàbí ọgbọ́n ni, ọlọ́rẹ̀ gbóyún wá láti ta. Ọ̀gbádùn mi, inú ilé rẹ̀ ní sì ń gbé. Ẹ dákun, sọ ọmọ àlè lọ́mọ ọ̀hún àbí tá a mọ̀ lọ́mọ àlè? Wòmí, eléyìí tó tún wá ṣe lẹ́ẹ̀kejì tó ju gbogbo rẹ̀ lọ. Bó ti wù kó, gbogbo àṣìṣe tó bá wù kó ṣe, bó bá ti wù kó ká ọ lára tó, ò gbọ́dọ̀ gbójú ń bẹ̀ ni o. Kò jù bẹ́ẹ̀ lọ.
Kí n gbójú ń bẹ̀.
Ò gbọ́dọ̀ gbójú.
Ayédè! No wonder, èmi náà sọ bẹ́ẹ̀. Ah, owó yìí ò lè máa pọ̀ sí. Kó má níbi tó ti wá. Ṣé ìyẹ̀kọ́ ló ń ṣiṣẹ́ ni?
Inú mà burú o, yóò jẹ́ ẹgbẹ́ òun máa ṣe bí.
Òkìkí ọlá. Tí wọ́n bá rí ejò, tí wọ́n bá rí oyè kan kọ́kọ́ pa ẹ̀kan. Wàhálà ìdá burúkú yìí. Ó ṣe eré fún wa. Èèyàn burúkú nìyẹn. Àlọ́ ó ṣe èèyàn burúkú nìyẹn.
Ẹ wò ó daddy, n tó ti ṣẹlẹ̀ ń sìn ni pé ọmọ kúrò nílé ìdá.
Ẹjọ́, ẹjọ́, torí ọlọ́ọ̀ bá yẹ mi jẹ́ ẹjọ́.
Mẹ̀tọ́ mi ọ̀, ìwà ni ọ̀ káfí kọ́. Ìwà ìbàjẹ́, ìwà ìtìjú, ìwà.